Mo fẹ́ kẹ́ ẹ máa gba àṣẹ lẹ́nu mi ni.
3 million ni mo ṣètò sílẹ̀ fẹ́ni tó bá pa.
Lóbìnrin bìnrin.
Ó jọ ń pọ̀ mọ́ ń gbé nǹkan kan mi.
Ọmọ tó ní kíyà ọmọ sùn ni òun náà ò ní fojú korun.
Ilé o. Àbẹ̀ní ó yá dìde o.
Sinimá titun Ọ̀yẹ̀kú.
Mo fẹ́ kó kú ni.
Aburúkú mọ̀dàgbà òdùdù burúkú ni wọ́n.
Gúnugún ikú léwe léwe o.
Wọ́n péjọ Nítorí àpòpọ̀rí orí ẹran. Ikú gbọ́ wọn bíi gàtẹ́. Ikú mọ́kànṣe kẹsẹ̀. Ó fèrè sọ́kùnfà. Ó dorí Ọ̀yẹ̀kú tí ó yẹ̀kú lórí ìyálóde tí ikú dòwèrè lórí ẹ̀.
Mo ti gbowó ẹ̀mí rẹ o.
Ìyálóde tó bá kújà tó mú kú lẹ́rú.
Àkíngbálẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ lóògùn ọ̀fẹ́ o.
Ṣé wàá lọ ní gbogbo oríkì tó tó báyìí?
Bádìyẹ bá gorí àbá yóò pohùn dà. Ọ̀pàpà parada.
Ó sọ sanyẹ̀rì ikú tó fẹ́ padà díẹ̀ gólóbà. Ó sọ Àjàlá olóògùn léwúrẹ́. Kí ló dé tí ìyálóde òjèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀? Sinimá yìí ti gbóná jù. Ọ̀yẹ̀kú làkọ́lé ẹ̀. A movie written and produced by Victoria Kọ́láwọlé. Directed by Muideen Ẹ̀sáyìndé. Starring Victoria Kọ́láwọlé, Ọdúnladé Adékọ́lá, Ọláníyà Àfọ̀njá Sanyẹ̀rì, Abẹ́ní Àgbọ̀n, Túndé Ọláyọ̀sí, Victoria Adébóyè, Adékalingo, Ọpẹ́ Òkúọlá, Àánúọlá Odùbẹ́là, Sodiq Ọ̀gẹ̀dẹ̀, Jeremiah Heritage, Bukola Ọlátúnjí, Janike, Mutiu Adéríbigbé Ìṣáná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá yìí tá a pè àkọlé ẹ̀ ní Ọ̀yẹ̀kú. Ẹ tó kú ojú lọ́nà àwọn sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí. Ọmọ Ìyá Àjẹ́ àtẹlẹ́ ìta àpàkọ́lé ẹ̀ ní Àmọ̀ Pé Onírẹsì. Àwọn yẹn ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ni o. Ọ̀yẹ̀kú làkọ́lé eléyìí. Ó gbóná rìtìrìtì, ó da jìnnìjìnnì bó dẹ̀ yàtọ̀. Ó ti jáde, ẹ̀ tètè lọ ra ti yín o. Ọ̀làsíkò adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Gbogbo igi tí lẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá ti dúró dún.
Ẹ ó dé padà. Ọmọ olómi ṣọ́ ń bẹ̀rẹ̀ àbọ̀ ń bẹ̀bẹ̀ ó lọ ṣe inú ẹ̀.
Ta ló fẹ́ bẹ́ẹ̀?
Níbo?
Kábíyèsí ò tó bẹ́ẹ̀.
Daddy, photographer yìí nìyẹn o. His name is Bola.
Ọ̀gá, ṣé mo òrombó?
Mi ì ṣàṣetì rí náà.
I can't get over you.
Ìgbà tó ti pàdé bàbá ńlá wèrè olórí burúkú unfocused man ṣàǹfààní photographer yẹn.
Tó bá ti wá síbi iṣẹ́, á padà sílé, and she's a single parent.
Obìnrin, where's your pride as a woman? Well, don't even dare lie to me again. Don't even try it.
O ò mọ ẹ̀mí Símisọ́lá.
Fàwọ̀rajà gbogbo ẹja jíjẹ ni. Àgàgà àwọn ẹja tó gbó yàtọ̀ sáwọn ìsìn wẹ̀rẹ̀ ìpẹ́ẹ̀rẹ̀ ẹja lódò. Ó wẹ̀dọ̀wẹ̀dọ̀ délé olúwẹ̀rẹ̀. Túlẹ̀túlẹ̀ ó kọ́ ọ̀bọ̀ lójú. Ó gbé àbúrò ẹja ilé egun wa kàkà tó ń há wọn lọ́rùn. Ẹ wo, ẹ má jẹ bẹ́ẹ̀. Sinimá titun Ẹja Ńlá kọjá àfẹnuròyìn ẹjọ́. It's a movie written and produced by Kiki Bakare. Directed by Muideen Ẹ̀sáyìndé. Starring Kiki Bakare, Ronke Odúsànyà Flèkì, Rẹ̀mí Surutu, Kẹ́mi Àpèsè Kẹ́mi Tí, Babatunde Adéwìnyòye, Joseph Momodu, Victoria Adébóyè, Akim Ọ̀gàrà, Mímísọ́lá Daniel, Lydia Lawrence, Àyànlá Odúbẹ̀là, Darasimi Ọmọṣẹ́yìn, Dúpẹ́ Sàlàó, Diva Gold, Jeremiah Heritage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀mí Ẹja Ńlá, sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan tó ń bọ̀ lọ́nà o. Ìkànnì Kàlàkùtà, ìkejì ní Kúyẹ̀. Ẹja Ńlá làkọ́lé eléyìí tó jáde yìí.
Wọ́n máa mú wọlé lọ ta tí wọ́n mẹ́rin free of charge.
Sídi wọ́n bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá mi.
Iṣẹ́ tó naṣẹ́ pa ni àwọ̀ tó wò ní ẹgbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò adé orí ọ̀kẹ́ òjò tẹ̀yẹkẹyẹ. Gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá. Dídùn ló ń dún.
Bye bye.
Èjìrẹ́ ara ìsokùn adẹ̀rù jẹjẹ o. Adẹ̀rù jẹjẹ tí ó ṣe gbé. Wọ́n kọ́ wa ní fáàmọ́fá. Wọ́n kọ́ wa lọ pẹ̀lẹ́ àmọ́ pẹ̀lẹ́ o. Iye àwa lè jìrẹ́ òyì la. Èjìrẹ́ ara ìsokùn adẹ̀rù jẹjẹ o. Adẹ̀rù jẹjẹ tí ó ṣe gbé. Wọ́n kọ́ wa ní fáàmọ́fá. Wọ́n kọ́ wa lọ pẹ̀lẹ́ àmọ́ pẹ̀lẹ́ o. Iye Àwa lè jìrẹ́ òyì là. Agbórí igi rétérété. Bẹ́ẹ̀ kí wá ó padà lẹ́yìn yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bú wa mọ́ bá yín relé o. Ọ̀kan ń bá bí èjì wàrà ló wọlé tàn mí wá. Àwọlé alákìísà sọ́dọ̀ nígbà aṣọ o. Èjì rẹ̀ ni wá o. Wọ́n ti fàṣírí ẹbọ wá. Àwa ti rúbọ ayé o. Ẹbọ ti fi ẹbọ ti gbà. Ẹbọ ti gbà o. Wọ́n ti fàṣírí ẹbọ wá. Wọ́n ti fàṣírí ẹbọ wá. Àwa ti rúbọ ayé o. Ẹbọ ti fi ẹbọ ti gbà. Iye àwa ọ̀pálábá wa ò gbọ́dọ̀ ségi. Ségi o, ségi o, ségi o, ségi o. Gbogbo ohun tá a bá ṣe ó ti dàṣegbé. Ó dàṣegbé. Torí igun ló ní kára wa ó máa gún. Yeah. Bẹ́ẹ̀ fọ̀rọ̀ ogun lọ àtàtàtà yín. Bẹ́ẹ̀ fọ̀rọ̀ ọgbọ̀n bí obì obì àbí yín ṣubú.
Eléyìí gan rọra, ó ta lẹ́nu gan ni.
Táíwò, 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 adẹ̀rù jẹjẹ.
Ó ní mẹ́ńtọ̀ mi. Ah! Ó ń gbé mi débẹ̀, ó ń gbé mi débẹ̀. Ó ń gbé mi débẹ̀. Ah! Iṣẹ́ yẹn gangan nìyẹn, mo lè mú. Ah! Táyélolú, Táyélolú. Ẹ̀dùn jọ bí ọba ọmọ. Ọ̀kan bá bí dọ́ọ̀bù méjì méjì ó wọlé, bó ṣe wọlé tí ó wọlé tiwa náà. Òun ló ṣe jẹ́ Táyé Táíwò, Táíwò Táíwò. Alpha ṣoṣo dáadáa. Báwo náà tiẹ̀?
Báwo ṣe máa ṣe báyìí? Mo máa sọ fún ẹ from time to time like, má máa fa sìgá ní ilé abọ́mọdé nílé náà.
Ah! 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 Ọlọ́run, Ọlọ́run máa ń sọ tòótọ́, máa ń sọ gan every time, máa máa sọ, máa máa sọ, máa máa sọ. But ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí màá ti wà lórí àwọn level yìí, tí màá mú eléyìí tí mo fi eléyìí, ah! Tí mo fi tẹ̀ báyìí, dé iṣẹ́ bẹ̀rẹ̀ báyìí ni, like dé iṣẹ́ bẹ̀rẹ̀, mo ṣẹ̀ jí báyìí ni. Mo fẹ́ máa fi wọ̀ ọ̀kan, òun ni máa fi ṣe bí gbogbo èyí ṣe máa lọ, ó yẹ, ó yẹ o, má fọ̀ lójú. A máa bí ó yá, jẹ́ n pa. A máa ṣojú mísímísí nìyẹn. Kí ló ṣẹlẹ̀?
Agent àti lawyer ti wá sáré.
Agent àti lawyer, wọ́n wà sálẹ̀. Kí ló ń wá ká?
Ṣáwọn family ti.
Ọ̀, mi ò mọ̀. Ah. Mo ló tó ń ṣojú báyìí now, stop ẹ̀ now. Ah ah, so love me. Ṣèbí wọ́n á sọ pé o fọ́ fún mi, o kó mi jẹ gan. O kàn jí láàárọ̀ tí ẹ ṣe, "How are you, my baby, my love?" Àṣebí wọ́n á fún mi láwọn ọ̀rọ̀ yẹn jẹ. Ṣé ò fún mi jẹ láàárọ̀ yìí? Kí ló ṣẹlẹ̀?
Ṣé wàá bá mi sáré?
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn náà. Ah, kí ló tó ń ṣojú báyìí? Ò dẹ̀, ò tí ẹ̀ rẹ́rìn-ín, ò ṣe kankan. Ah,
Ṣé wàá bá mi sáré?
I love you. Aṣọ tí ẹ ní èwo ni. Ó ti wá ń
I love you too, but kí ló ń ṣe mí
má bínú, bóyá máa kó gbogbo ẹ̀ lẹ́ẹ̀sìn. Bóyá má bínú. Àìbọ̀ ti fine jù, ó ṣe é ṣe. Ó ṣe é ṣe, mò ń bọ̀. Màá bá ẹ sàlẹ̀ jàre kí ẹ kọ́kọ́ máa reason, mo fẹ́ reason, kí n reason life pé báwo ni èní ṣe fẹ́ rí náà. Báwo la ṣe máa bẹ̀rẹ̀ báyìí. But kò sí wèrè. Dájú yọjú sí wọn ní kòkó kan, agent àti lawyer pé ó yá o, táyé táyé. Ká jọ máa ṣe bó ṣe.
Táíwò ti yá náà.
Tí ń bọ̀ ọkọ ẹ̀, àfà.
Ìyàwó mi tá à ń dúró dè náà ló ti dé yìí.
Barrister Ọláwálé Ọlákúnlé.
Yeah, agent ẹ̀ náà introduce ara yín. Tóbi Òjòjú lórúkọ mi.
Òjòjú bẹ́gà. Ìyẹn náà lọ. Lọ́yà, ta ni agent, ta ni lọ́yà?
Barrister ló jókòó yìí, agent.
Okay. Ẹ̀ jẹ́ kí èmi náà ṣe introduction gbà ẹ̀. Èmi tẹ́ ẹ̀ wò wájú yín, orúkọ mi ni Táíwò Kúdèmí. One and only T-girl. Ẹ bá gbọ́ any T-girl yẹn, èmi nìkan mò ń jẹ́ bẹ́ẹ̀.
Lẹ́yìn tí boy tí gẹ̀, èmi ìyàwó òun lọ́kọ.
Nǹkan tí ó ń ṣà láti sọ ni pé ṣé orúkọ Kúdẹ̀rì yẹn wọ́n popular gan láàrin
Gan-an, màá ti máa gbọ́ tipẹ́.
Iye òun náà ni mo explain fún mi. Alright, so nǹkan tó ń ṣà láti sọ nìyẹn pé ó yẹ kí ẹ̀yin náà ti mọ orúkọ yẹn.
Bó ṣe ń lọ.
Nevertheless, Yomi.
Ọkọ ẹ̀.
So nǹkan tó bá ṣe ni pé sórí ilẹ̀ Kúdẹ̀rì àti Ọlọ́ta, àwọn tó máa wà in charge ẹ̀ lélẹ̀, barrister àti agent. So tó bá ti ta ilẹ̀ yẹn, barrister máa mú 10%.
10%.
Agent náà máa mú 10%. Then a máa fún baálẹ̀ ní 20%.
Okay.
So percentage tó kù ní tiwa. Ṣó ti yẹ? So agreement tó wà láàrin wa nìyẹn.
So àwọn ló máa kó pàṣẹ dání báyìí.
No, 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 wọ́n ní percentage tiwọn, àwọn náà dẹ̀ ní tiwọn.
Same thing náà pé tó bá ti ta ilẹ̀, wọ́n máa yọ pàṣẹ pàṣẹ.
Yeah.
Ẹ wá àbùdá lọ́ọ̀yà, àbùdá barrister. Èmi ò rojọ́ ju o, mi ò, eléyìí ló soft bẹ́ẹ̀ ṣe rí mi, èmi ò soft o, Ọlọ́run. Tẹ bá ṣe wèrè pẹ̀lú owó ilẹ̀, à, wèrè máa ṣe yín o. Ẹ má yọ kọjá àyè o.
Babe.
Ah, tẹ bá lọ ṣàṣejù àbí ẹ fẹ́ lọ máa wò pé tí ń jẹ́ bákan, ó máa le gan o.
Babe, won't understand, you know, agreement ni. So, a ti agree, so.
Ah, dára, dára, baby, dára, baby, dára, baby. Eh, dára. Come and greet your daddy now. Greet daddy, greet mommy.
Do well in school, okay? And make sure everything is fine. Don't be naughty in school. Right, baby girl.
Fine girl, fine girl, fine boy.
Yeah, jẹ́ ká tètè máa lọ.
Oya, hug mommy. Ẹ ṣé, baby. Bye bye yo. Greet your teacher o. Don't go and play in school.
Yeah.
Ah, madam, ṣe rí nípa nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan. Òdú làwa náà kì í ṣàìmọ̀ fọlọ́kọ.
Ọmọláyé yìí.
Ah, probably because ẹ tí bá wa ṣiṣẹ́ rí ni. Ṣe lè rí bí nǹkan tí àwọn kò sọ lẹ́ẹ̀kan. Tá bá ta ilẹ̀, èyí tá bá ta gan, a máa sọ fún yín. Ẹ ti get, a máa mú tiwa. Àwọn náà máa mú tiwọn. Èyí tó bá dẹ̀ jẹ́ kó bọ́ sọ́dọ̀ yín náà, a máa fún yín without even taking any penny out of it.
As it should be.
Sir, ṣé a lè dórí àwọn ilẹ̀ náà, sir?
A lè lọ náà.
Ah, ah.
Adégbàbẹ̀ lọ síbi tá a fẹ́ lọ.
Ah, ọkọ ẹ̀ wá lọ́yẹ̀ eléyìí tí ò lọ ṣọ̀rọ̀ eléyìí máa máa bẹ́wó sẹ́yìn o.
Stop. Stop. Okay. Ẹ fún wa ní 30 minutes, okay? Jẹ́ káà náà lọ change.
Okay.
Lọ́yà kan lọ jọ fún wa náà. Lọ́yà. Ah, Dèbò.
Bẹ̀rẹ̀ nǹkan tó bá fẹ́ kó attend tí wọ́n ṣùgbọ́n. Má ṣe jù kó attend tí wọ́n lọ.
Ṣe máa ń fa loud? Ah, ẹ̀yin ò gbọ́n pẹ̀.
Iṣẹ́ tí wàá gbà bẹ́ẹ̀. No, àwa okay. Àwa okay.
Ẹ wà ẹ jẹ Ẹ fẹ́ loud.
Ẹ No, no.
Mo lè dá.
Ìgbà tẹ́ mọ̀ pé ₦8.5 million ni mọ́tò, kí ló tẹ̀ ta ní ₦8 million?
Sir, when she wanted to sell the car, mo sọ fún wọn pé ₦8.5 million ni, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n dẹ̀ ní pé torí client yẹn jẹ́ regular customer wa, pé àwọn máa tà ní ₦8 million. Mo dẹ̀ sọ fún wọn pé ọ̀gá ò lè approve iye yẹn, but she said àwọn máa tà ní ₦8 million tó fẹ́ tà.
Favour.
Sir.
What happened? Why did you sell the car for 8 million naira?
I'm so sorry, sir, but the reason I sold it for 8 million naira is because that particular customer has been our regular customer that has been patronizing us. Since you said we should sell it at the range of 7.5 and 8.5, so I thought 8 million is a good deal. And he even promised to come and get two more.
A Favor.
Sir.
The time I told you to sell the car between 7.5 to 8.5 was last year, not this year. If you want to give such discount, you should come to me and ask me. You don't just go ahead to give discount. Do you know what 500,000 is?
I'm so sorry, sir.
You're sorry. Okay, it's fine. See, you said the customer is coming back to get two more cars.
Yes, sir.
I don't care. I'm selling those two cars for 8.5 million naira, and that is it. Okay?
Okay.
Good. Please leave my office.
Chairman, sir.
Yes, accountant, go on.
Hello, Mr. Taiwo.
Please have your seat.
Oh, thank you.
Ṣé kò sí tó
Yeah, sir, Senior Highlander yẹn, the one you upgraded, sir. The amount you give me, she's trying to buy below it, sir. But then, clamor upon ferry chairman, since you are around, wọ́n á ní kó wọlé, but I know you are in the best position to handle it, sir.
Yeah, èmi ni mo ní mo fẹ́ rí yín because wọ́n ní pé kí mo ní ₦80 million. Bẹ́ẹ̀ tèmi ò ní 80 million, 70 million ní máa sùn.
Ah, ah, madam, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣé bí Senior Highlander tó ń sọ yẹn, upgraded one ni. I upgraded láti 14 di 17 ni. So tẹ bá wò dáadáa, àwọn parts tó wà ń bẹ, àwọn parts 17 ni o. For that reason, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe ní ₦18 million, ẹ jọ̀ọ́.
Mr. Taiwo, mi ò ní ₦80 million. Tí má ṣàjẹ́ girlfriend yẹn máa ní kí n máa gbé lọ ni, àbí?
Ẹ mọ̀ pé àwọn èèyàn náà ló máa sọ pé tí èèyàn bá fẹ́ kí business kó grow, family and friends gbọ́dọ̀ sanwó. Okay, fine, kó má dà pé wá lásán. Ẹ jẹ́ ká ṣe ní ₦17.5 million.
7.00 mi ò ní, 70 million yẹn lágbára mi gbé.
Hey, accountant, kí la máa ṣe báyìí?
Ẹ wọ, ẹ máa ta fún mi ni o.
Ah, okay, ah, okay, ó ti dá. Ẹ mọ̀ kan yẹn. Kó má dà pé mi ò wà fair enough, okay? Ẹ fi 200 kún, ṣe ti gbọ́? A ti try fún yín.
Mi ò ní. Ok, ẹ mọ̀ kan, ẹ̀yin fúnra yẹn bá mi fi kún.
Ah, ẹ jọ, ọmọ ìlú wo ni yín?
Àbí? Ah, ọmọ Ọ̀ṣun lèmi o.
Ẹ ṣe mistake, Ìjẹ̀bú gangan ni yín.
Ọ̀ṣun nílé bàbá tó bí mi lọ́mọ.
Okay, kò sí problem.
Ẹ jẹ́ n ṣe transfer.
Ẹ tẹ̀lé accountant tó máa sort ẹ ṣe máa sanwó.
All right.
A gbọ́dọ̀ pé inspector kó inspector.
Okay, boss.
Ká fún wọn price yẹn.
Okay, sir. Okay, sir.
Kò sí wàhálà, ẹ ṣé.
Are you married?
Ah, yeah, I'm happily married.
Oh, I see. Thank you. All right.
Thanks, boss.
Yeah, no problem. You know, sort it.
Okay.
Sàrọ̀ Monday o.
Wá, ọ̀gbẹ́ni mi ni kò má lọ bí tó fẹ́ lọ, owó oúnjẹ dà?
Ṣé kò mò ń sọ nílé látẹ̀kọ́ ni? Mo ní tí bá dé, màá fún ẹ lówó, kó fa balẹ̀.
Wà á fún tọ́lá pò ń ṣàwàdà yóò ní sórí tébù.
Lẹ́yìn Monday, lẹ́yìn Monday, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ó dà pé lórí burúkú ni ẹ. Torí mo mọ̀ pé ìyá ẹ ò lè jáde láì bá fowó oúnjẹ lẹ̀.
Olórí burúkú ni ẹ.
Aya wèrè.
Èṣù ló ń wá láàárọ̀ yìí.
Àbí olórí burúkú lélẹ̀.
Èṣù ló ń wá láàárọ̀ yìí.
Mi ìfẹ́ wèrè o.
Wèrè bí báwo?
Ọlọ́fẹ́ bá tiẹ̀ jẹ́ Ọ̀gbẹ́ni, fún mi lówó oúnjẹ jáde.
Ó ṣí eré ni.
Òkè òfin máa jáde lọ́sìn. Òkè omi ni kébì máa mu, àbí?
Ẹ ṣé eré mo fẹ́ lọ ṣe ń tà ní iṣẹ́ kan mo fẹ́ lọ ṣe ni.
Àsìkò olórí burúkú ara ẹ̀, ìyá ẹ̀ ló gbé sórí bẹ́ẹ̀dì, àbí? Ọ̀gbẹ́ni, fẹ́mi lówó oúnjẹ jọ.
Ó ṣàrọ̀ Monday o.
Ó ṣàrọ̀ Monday kí ni?
Má wà wéré láàárọ̀ yìí o.
Ẹ ó yá, máa lọ.
Ó ṣàrọ̀ Monday o.
Wá máa lọ. Ọ̀gbẹ́ni.
Ó ṣàrọ̀ Monday o.
Màá tún ya aṣọ eléyìí mọ́ ẹ lọ́rùn o.
Ó ṣàrọ̀ Monday o.
Ọ̀gbẹ́ni, aṣọ eléyìí tí máa lọ o.
Sori tí bá fún ẹ ń blò ní ọkàn, ọkàn ní balẹ̀.
Ó yá, try. Try. Àwọn olórí burúkú ni ẹ. Try ẹ̀.
Má test mi o.
Try ẹ̀ kó
Má test mi o. Má ṣe é léṣe o.
Ah, bọ́dá Ṣàìná, kí ló ṣẹlẹ̀? Ẹ máa ní sùúrù pẹ̀lú ìyàwó yín náà. Ẹ máa ní sùúrù.
Olórí burúkú yìí. Ta ló ránṣẹ́ pé family? Ta ló mú ẹ̀rí? Ọlọ́fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Kí ló tó dá sọ̀rọ̀ wá?
Can't you mind your business?
Ọ̀gbẹ́ni, fún English ilẹ̀ báwo èrè wí iṣẹ́ kó
Ṣé ò ya wèrè?
Gbẹ́ndé lọ́fọ̀, àwọn olórí burúkú ni ẹ máa.
Wá ṣé ẹ rí ọkọ̀ àti àwọn tó ní misunderstanding Ṣé sí èrè ni?
Ó sú mi o. O ṣáàjì mi mo rán ẹṣẹ ni, máa gbá ń blò lọ́fọ̀.
Gbàgbẹ́ ìjà rẹ kó kúrò mi báyìí.
Bóyá kẹ́ ó kú para yín.
Wàá para ẹ.
Àbọ̀ lórí burúkú lélẹ̀. Kó sì lọ.
Kó kúrò mi báyìí jàre. Ẹ̀rí díẹ̀ gbígbẹ.
Orí kan tó ṣe ń sìn.
Wá wá bàbá la wèrè ni ẹ.
Olórí burúkú ara ẹ̀.
Bàbá la wèrè ni ẹ.
Wèrè ni wọ́n náà, wèrè ni ẹ o.
Ó ṣí èrè.
Nǹkan tó ṣe ń sìn.
Farabalẹ̀, máa mú wá fún ẹ, farabalẹ̀ wọlé náà.
Ó yá, fún mi ní ṣé ṣáṣẹ ṣẹ̀ sí ọkọ̀ òsì lọ́wọ́ ẹ̀.
Máa Kò sí, mo ti lò tán.
Olórí burúkú ara ẹ̀, ó fa sìgá náà tán, ó fi gbogbo ẹ̀ lẹ̀.
Máa mú wọlé lọ.
Ọ̀gbẹ́ni, má pẹ́ mi fẹ́ wèrè o.
Má bínú, má bínú, má bínú, bàbá la wèrè ó ṣì.
Ìfò sí o. Wèrè ni ẹ ṣe láìta wà ń bẹ̀.
Ó wà lórí tébù.
Jẹ́ bẹ́ẹ̀ mú láìta kò lè fa gbó tó bá
Wàá ṣeré ọmọ mi, á dá fún ẹ̀dá rẹ̀. À ń pẹ́ fúnra wa o.
Ọmọ láti ẹni rẹ ti máa ń jẹ mí lówó jù o.
Má worry, máa jáde weekend, máa fún ẹ lówó ẹ.
Tó bá ti lọ kó dé, kó fún mi lówó mi, ẹ má gbàgbá lórí mi.
Má fọ, mo wà Mo wà pẹ̀lú ẹ 100.
Ẹ má gbàgbá.
Mo wà pẹ̀lú ọmọ oró mi.
Nǹkan tó ń sọ yìí, nǹkan tó ń fẹ́ sọ ni pé má jẹ́ kó ṣe foundation kankan lọ. Ẹ tó bá ti kówó lẹ̀ báyìí, má jẹ́ kó ṣe foundation o.
Ọmọ bàgílẹ̀ tó ń sọ̀rọ̀ báyìí, ṣá níṣẹ́ méjì tá à ń ṣe ni kí là ń jẹ. Mo ti já wọn pé mọ́ ẹ wà yẹn.
Wọ́n bá lọ sanwó ẹ̀ méjì lọ́ lọ sanwó fáwọn yẹn. Ọ̀gbẹ́ni, àwọn máa gba tiwa. Kọ́bọ́ì kọ́bọ́ì ládẹ máa gbà, Ọlọ́run ọba ń gbọ́. Mo tún wá gbé wọn débẹ̀ pé virgin yàtọ̀ sí lákìrí bòtò. Ọmọ mi ò gbọ́ nǹkan kan ló bá di dọ̀ olówó dé.
Kàn mọ́ wọn létí o.
Ẹ̀dá.
Wọ́n bá lọ sanwó fihàn kan san sàárà ni o.
Sàárà ló gan.
Tó bá fẹ́ di ṣírù, tó bá fẹ́ di ṣírù, pé ìwà wa máa tẹ̀.
Ó yẹ kó gbẹ̀rí mi jẹ́, àwọn ọmọ mi wà ń gbòòrò, mo tó jára mi gbé.
Ìwọ gan èèyàn bíi 20 ni ẹ máa wọ̀.
Àwọn tó jára mi gbé, mo máa gbélé gbọ́.
Hey guys, ọmọ orí sú èmi o. Ah, ilẹ̀ rọ̀, ẹnu gbẹ, ṣé bá ṣe máa wò lélẹ́yìí? Ah, ọmọ kò yé mi mọ́ o.
Bọ́ ṣé ilẹ̀ ṣe ìrọ̀ lọ́dọ̀ tiẹ̀ ni? Èmi tó yẹ pé àti bí ó máa gbà tó sí àbẹ̀ ni pé wọ́n bí èmi àti sápá papọ̀ báyìí.
Five and six.
Nǹkan kan sẹ̀, nǹkan kan gan, àgbà dáadáa bá ti kú, ah, tuwálè, àgbà firi yọyọ.
Ọ̀run rí ẹ bàbá.
Àdàbà tó ń jẹun kò fẹ́ yẹlé. Àjọ̀nú tó ń bí wọn tó ń béèyàn. Ah, àgbà tára yìí ti kú, lẹ́rù ẹ̀ ti dà.
Ọlọ́run.
Àdàbà pé kára ayé sì wà láyé ni, ká ní kò ṣekú tó bọ́lá jẹ́ ni, ẹbí ẹ̀ máa ń dàbí kérésì ni.
Àdàbà ti ṣe tiẹ̀, ó ti lọ o. Wọ́n dẹ̀ máa ń sọ wípé tílùú kan ò bá gbéyàn mọ́, ìyẹn máa ń ṣe kí ni? Ìyẹn máa ń pọ̀ sílùú bòmíì ni o. Èmi Jalingo, ọbí mi ní kí n fọ́gò kí n gúngò. Bí mo ṣe wà yìí, mò ń lọ bòmíì o. Mo fẹ́ lọ dàlú mi rú bí mo ṣe wà.
Ọmọ ìyá mi, máa tẹ̀lé ẹsẹ̀, máa súnmọ́ ẹ tán, mo máa súnmọ́ ẹ. Mi ò níṣẹ́ méjì, iṣẹ́ ajagunbalẹ̀ yìí ni.
Kò ní bàjẹ́.
Ó yá, ọ̀gẹ̀dẹ̀.
Banana, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gẹ̀dẹ̀.
Ọmọ owó mi.
Ọ̀gẹ̀dẹ̀.
Òbẹ́bí tó ṣàwò bọ́bọ̀.
Ó pọ̀.
Banana.
Ẹ̀yin tèmi ọ̀daràn mo rí dálé ni o.
Ìdán.
Ìdán tó ní gbé lórí tó stángìdì gbà. Ìdán gangan ni o, eléyìí ò ṣe àìdán o.
Ó yá.
Ìdán tó dán. Mi ti ṣe fàájì mi jẹ́jẹ́. Mo kàn bọ́ ta báyìí, mo kàn bọ́ sọ́wọ́ má ti àdàbà talẹ̀ fúngbà yẹn tó bá rántí. Máa yẹn máa ṣe ní ẹ pẹ́pẹ́sẹ́ o. Ilẹ̀ tádàbà tà fóun o, òun gbádùn ilẹ̀ yẹn o. Bí ẹ ọ̀rẹ́ òun kan wá rí, ó fẹ́ ra arú ẹ̀. Ah, ọmọ ó ti sẹ́ẹ̀tì nìyẹn. Adáyé, kí ló máa ṣẹlẹ̀? Ẹ gba nọ́mbà mi, ẹ á là mí. Àwọn oníṣẹ́ méjì jùlẹ̀ lọ, àbí báwo?
Ọlọ́run.
Mo sẹ́ẹ̀tì ẹ̀ nìyẹn.
Ẹ báwo ló yẹ sí ẹ tí ìwọ ògbélé bẹ̀ pé àdàbà ti kú ni? Àbí ṣé ìwọ nílẹ̀ tí wọ́n fẹ́ tà fún ni?
Nígbà kí ló ṣe ẹ́ tó máa ń ronú bí ọmọ tàríkà ní àbá yìí? Jẹ́ kó rí ẹ máa ṣáná máa sọ fún yín. Ọ̀rọ̀ owó lélẹ́yìí, tó bá ti dọ̀rọ̀ owó èmi ò gbọ́ kankan mọ́. Ọmọ dín ní mí.
Ẹ ọ̀gẹ̀dẹ̀ tó wáyé dọ̀rọ̀ owó àgbọ̀n kankan mọ́. But then balógun tó ń ṣíwájú ogun tiwa ti lọ o. Àdàbà ti kú o. Jọ tá bá fàyè èṣù lọ́yọ̀ ọ̀sìn tó bá dìgò gbé, ṣé máa dúró?
Máa wo bó ṣe ń ṣe. Àwọn ẹ̀ ṣe bí pé ó mọ̀ mi. Wá, Olúwa ló ní ilé àti ẹ̀kún rẹ o. Àtàwọn tó mọ sítórì ẹ̀. Ṣé wàá rí wàá yìí? Àwa mọ sítórì ilẹ̀ ọlọ́ta náà. Kí ló wá ṣe yín? Wo táwa bá ti talẹ̀. Òfò táwọn tó ra alẹ̀ ni o, èrè tiwa ni.
Àlàyé mi, èmi tẹ̀lé ẹ tán.
Ó ṣàmọ̀, màlẹ́bù lé náà ni, kò ṣe sùn lè.
Mo súnmọ́ ẹ tán.
Ẹ má jà sùn lé o.
Ọlọ́run.
Bọ̀ ní sùúrù náà, ilẹ̀ tó fẹ́ tà yẹn, báwo ló yẹ gira tó?
Nígbà rẹ̀ ṣe bí pé ó mọ̀ mí, ah, kí ló ṣe é tó ṣe báyìí, má máa kàwé àkàsẹ́yìn. Ah, èmi ti sẹ́ẹ̀tì gbogbo ibẹ̀ yẹn, ìyẹn ti lọ.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi náà ti ń sùn lé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Bọ́ǹtì mi ti jára mi.
Àbí báwo?
Ọ̀gẹ̀dẹ̀. Báwo ṣe máa gbúdọ̀ yẹn?
Kò sí kankan tá a fẹ́ ṣe ju pé a ti sẹ́ẹ̀tì ọ̀rẹ́ tí ó ti sẹ́ẹ̀tì báyẹn.
Instanta.
Tí báyẹn bá kàn ti pè mí káàkọ́ lọ fi ilẹ̀ hàn ni ó tàn.
Ó ti yá.
Kí ló tún kù?
Ṣé ká máa lọ ni?
Sẹ̀fínì.
Ọmọ ìyá mi, ṣé mo kúṣẹ́ tí ò gara wá rí?
Wá ti dọ̀rọ̀ owó èmi ò gbọ́ nǹkan kan, ọláyé dìde.
Jẹ́ ká lọ cash out.
Ó ti yẹ.
Big fish. Sọ fún ẹ kí lè ṣí yẹ.
Ṣáṣá! Ọmọ gbòòrò, ọmọ mi ṣáṣá tó ń ṣáà wọ́n ní pàṣẹ. Ó pọ̀nú ayé, kí ló á bùn? Ọmọ, mo ló ti rí.
Ibo ni mi ti ní rí o? Ṣáà mọ̀ pé mo máa ń gbéṣẹ́ rù níbi Lizarazu, player France tó gbá kọ́nà tó tún lọ náà díẹ̀ fúra ẹ̀. Ó mọ̀ mí nà ti ṣe lọ nínú gádà báyìí, mi kò lọ rí ni. Gbèrè yìí lélẹ́yìí. Ó kàn lọ mention ni, ó ní big fish kọ̀ mọ́ ní yá ó ti lálẹ́ gbùà. Mo kàn ní kó fọ́lé fọ́lé ní nọ́mà ti ṣe ti débí nìyẹn àti.
Ó lọ fà o, ó kéré inú ayé o, jẹ́ kó wálẹ̀. Kí ló wá bọ̀ kọ̀ fi wálẹ̀ bẹ́ẹ̀?
O kò lọ náà, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà.
Big fish, kò rí bẹ́ẹ̀ yẹn. Ṣé you know àti mo lè já sí ìwé yẹn báyìí? Ah, wọ́n kàn lọ jẹ bíbí ọba ń bẹ́ẹ̀ kàn fún mi táìtì bá wọ́n pé ah, ok, ibi ilé ọ̀hún lé. Make I just stay there.
Ọmọ òkè lọ́dọ̀ tiwa náà bí o.
Wọ́n fi wà ń bẹ́ẹ̀ mo lé
Ó pọ̀ ń bí báyìí gan-an, ọmọ oró mi.
Big fish. Àwọn tí wọ́n ń kọ́ tí girl.
Ṣadé, Sùrùtù, ah, àwọn èèyàn ńlá ló dárúkọ yẹn o, Tígẹ̀, mo gbé fún ẹ tán ibikíbi tó bá wà, màmá ti márì, Tígẹ̀ ti márì.
Tígẹ̀ márì.
Ọlọ́run, Ṣadé gan ó ti lọ Kánò, Sùrùtù, RIP fẹ́ni tó lọ, ó ti jẹ́lẹ̀.
Sùrùtù ti jẹ́lẹ̀.
Ọlọ́run, ó ti jẹ́lẹ̀. Jẹ́lẹ̀, ó jì mí but Ká sára mo fi gbò.
Ah, ó lọ fà. Àmọ́ big fish, so Tígẹ̀ don marry.
Ọmọ oró mi ó ti márì ajé.
So you sef don marry.
Ah, Ṣàìnà ló kàn gbé mi sílé kó ya ọmọ wèrè wàá máa mú gbó sí mi lọ́rùn ẹja ńlá. Mo kàn yẹ kí ni èmi náà kàn sẹ́ńtì máa mọ́ kàn sí bí pé ó yá.
No be now, èmi ò máa reason way yẹn later. I wan big fish. As you dey go, ṣebí you know now. Ìwé tí mo wà yẹn kàsálà kan tí mo lọ dágòbè sílẹ̀, èmi ti já pamọ́ ìwà yìí kan wọ́n ti mo kàn lè lẹ́gùn sí for the meantime bí kéèyàn lọ ṣe vacation.
Ìyẹn náà wà. Alfa ẹrù ẹ ń kọ́ ilé ilé ẹ.
Ẹrù kẹ̀! Mo yẹ dá wàhálà sílẹ̀ lásán báyìí, mo gbé bẹ́ẹ̀ ni mo yẹ wà lélẹ̀ no baggage.
Ọmọ olóòrùn ìdààmú sálà máa gbé kan tí mo fi ṣe.
Ọlọ́run.
Ẹ kò sí wèrè aṣọ pọ̀lẹ́ mi.
Kí máa mú gbókè.
Ṣadé ẹ lè máa rómi bọ́
Ẹlẹ́ ẹlẹ́.
Ó pọ̀.
Ọmọ ṣáṣà ó lọ fún àánú ayé o.
You dey whine.
Máa bọ̀. Òun test mi o, big fish.
Báwo?
Òun test mi o.
Báwo?
Níbo ló sọ̀rọ̀ wèrè tó kọ́ wálé?
Aláyé fọkànbalẹ̀ jàre, àwọn ọ̀rẹ́ mi ni. Ni a ti wà látàrí alálùmọ́.
Kí ló kọ́ mi pẹ̀lú ibi tẹ́tí gba tẹ́tí wà láyé? Kí ló kọ́ mi bẹ́ẹ̀? Àbọ̀ ti kúrọ́ fún pé bàbá ẹ̀ ló lílé.
Mi sọ bẹ́ẹ̀, mo lọ́kọ mi lónìí ilé olólùfẹ́ mi, ó ti yẹ ọkọ̀ wá pín mi.
Ló wá gbé wá sílẹ̀ tèmi.
Vacation ló wá ṣe.
You dey test me o, big fish. You dey test me o. Òun try me o.
Landlord, ẹ máa take it easy. Ọ̀rẹ́ mi eléyìí.
Àbí?
Bọ̀bọ̀ máa kà mí o, eléyìí láti day one. Ó dẹ̀ mọ̀ pé one ó ju 90 lọ torí kọ̀kọ́ bẹ̀rẹ̀ gangan nìyẹn. Ilé àpò.
Ọ̀lẹ́ ni wọ́n ń pè lọ́rẹ̀ tiẹ̀.
Ọ̀rẹ́ mi ní sẹ́.
Eléyìí tó ń bá sí bàṣí bọ́ yìí, òun ló ń pè lọ́rẹ̀.
Bàbá, take am easy. A kàn wá ṣe vacation.
Èmi ni kí tẹ́
Bàbá ló lè
Kí ló happen? Ẹ máa mẹ̀lẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣe eléyìí láti day one ni o, ó dẹ̀ mọ̀ pé one ó ju 90 lọ tó bá rá lò jinlẹ̀.
Tí bá lẹ̀ ń blò lọ́kàn, ọkùnrin ní balẹ̀. Ṣọ́ọ̀ṣì ẹ̀rẹ́ ni. Fọmọ àwọn kàbà nílẹ̀ tèmi, náà rẹ̀ máa ṣe mẹ́ẹ̀tì. Big fish.
Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni.
Wọ́n ló ní kó máa ń tà mí.
Ọ̀gbẹ́ni.
Ó fẹ́ fún mi blow.
Mi Mi guide.
Ó ń guide fún mi. Sórí tí bá lẹ̀ ń blow, tí bá fi lọ tí bá fi dé, tí bá pàdé wọn bí, you are dead. O ti kú. Mọ̀ra fọ́ká.
Lọ́kadà dání. Ọmọ ìwé wà ńlẹ̀ o. Ìfẹ́ ayé mi. Ẹ̀yin ẹ̀ bá má ti lọ nà ó. Gbogbo eléyìí tó ń ṣe yìí kò tí ì rí gbó fà lẹ́ni ni. Tó bá fi lọ, tó bá fi dé, á kó gbogbo owó àti nà sínú ojú. Ojú máa ti lẹ́rìí, ó máa ti gbàgbé. Ẹ máa bọ̀ kẹ́ wá ṣe vacation yín. Ah. Ooo. Onítèmi. Ọmọ jẹ́ kí mi lọ jẹ ọjà kára ẹ̀ lè balẹ̀ jọ.
Táíwò Táíwò, èyìnrere ará àsokùn, ẹdún jọ bí ọmọ agbórí igi réferéfe, àtètè jí onílẹ̀ gbalẹ̀, ẹ̀gúnjọbí ní gbórí igi réferéfe. Ẹ̀lẹ́ ẹ̀lẹ́, ẹ̀rí pọ́dà báyìí. Àsóòótọ́ lóye òwe àwọn àgbà tí wọ́n ní ìfẹ́ làkójá òfin. Ìfẹ́ borí ohun gbogbo. Bí ẹ bá sọ wípé ìdílé Ikúdirin àti Ọlọ́ta wọ́n jọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán báyìí, wọ́n sọ pé kó ń tàn kó kófà rẹ̀ kó tú dànù. Inú mi dùn bí gbogbo ẹ ti rí. Ẹ̀lẹ́.
Daddy oníṣẹ́ yìí ó jẹ́ wọ́n ní pé ẹni ẹ fẹ́ rí mi àtèmi àti ìyàwó mi, nǹkan tá a ṣe wá nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bí ó bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Bẹ́ẹ̀ bá ti rí abo tí ń jẹ́ kúmólú, ikú pakọ̀ tí ń bẹ nílé wọn.
Lórí ọ̀rọ̀ àjọsọpọ̀ tó wà láàrin wa lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀, sẹ́wọ̀n wípé fúnra yín lẹ mú agbẹjọ́rò wá àti agent wípé àwọn ni wọ́n mọ̀ ṣe alábòójútó ilẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Àgbà àwọn
Àmọ́ mo wá gbọ́ wípé èkúrú tilẹ̀ yìí ní fàǹfà, àwọn kan ti tún lọ sórí ilẹ̀ náà báyìí.
Níbo?
Bẹ́ẹ̀ ni.
Orílẹ̀ èwo?
Ilẹ̀ tá à ń sọ yìí náà ni.
Àwọn wo ló wà ń bẹ? Àwọn wo ló lọ sórí ilẹ̀? Àwọn wèrè wo ni? Àbọ̀ lórí burúkú làwọn tó lọ sórí ilẹ̀. Àbọ̀ fẹ́ pasán ayé ṣá.
Ẹ ní sùúrù, calm down, jẹ́ kó ṣe tán náà, jẹ́ kó land.
Ah baby, ọ̀rọ̀ land kọ́ rè, ọ̀rọ̀ calm down kọ́kọ́ kọ́ leléyìí. Bàbá balẹ̀, àwọn boys wo ni? Àwọn olórí burúkú wo ló dé bẹ́ẹ̀? Àwọn ló lọ tẹ́lẹ̀ sórí ilẹ̀ yẹn. Ẹ wá tí bá bá ṣogún lẹ̀ wá, wèrè sì ń gbénú mi gan, ìṣù gan gbénú mi bí mo ṣe wà yìí. Ẹni tó bá lọ ṣe wèrè lórí ilẹ̀ yẹn, nǹkan máa ṣe wọ́n o, òkú máa sùn o.
Sùúrù.
Ṣé ẹ rí àwọn kan nílẹ̀ ibì kan tí wọ́n bá ní ẹkú tọ̀nà, wọn á dáhùn pé ẹni mọ̀nà ní tọ̀, ẹ̀ ń bá mojú ògùn ní pa bìnírè. Ó ṣeé ṣe kó jẹ́ pé nínú àwọn bọ́ìsì yín tí wọ́n mọ̀ pé omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀, àwọn ni wọ́n lọ ọbẹ̀ o.
Àwọn náà ni táyé táyé. Àdàkọ sọ fáwọn ọmọ àdàbà. Tètè sọ fáwọn ọmọ àdàbà kó sọ agbẹjẹ wọn kó so mọ ọmọ Kẹ́mi ò fẹ́ wàhálà o. Mo ń calm down, mo ń calm down mo ṣe wà yìí. Tètè sọ fún wọn tó bá lọ talẹ̀ lẹ́yìn mi, wèrè máa ṣẹlẹ̀, nǹkan máa ṣe wọ́n o, kó má talẹ̀ o.
Balẹ̀, ẹ ṣé gan, ẹ kú àkíyèsí. Àwa náà máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kẹ́ ẹ fi pàmùkùrù pẹ̀lẹ́. Tó tá a bá pàmùkùrù pẹ̀lẹ́ pẹ̀lú pẹ̀lẹ́, ariwo di méjì nínú ilé o.
Ariwo tiẹ̀ máa di mẹ́rin.
Làákàyè ni kẹ́ ẹ fi ṣe.
Ariwo máa di 1,000.
Sọ yé yín nísìn, torí ẹ̀yin tẹ́ ẹ kàwé náà lè sọ pé what goes around comes around.
Bẹ́ẹ̀ni sir,
Ó bá lọ bá lọ ń gbà míì, àbọ̀ a máa bọ̀.
bẹ́ẹ̀ni.
Kò jẹ́ bó ti jẹ́. Ní tí mo pè é sí náà nù.
Kò sí problem.
Torí tèmi ṣáà fi ṣèwé ó sì wà bẹ́ẹ̀ tí o kò bá aṣọ ọ̀jálẹ̀ ni o máa lọ wọ nǹkan mi padà o bàbá.
Ẹ sùúrù ni kò fi ẹ wò ẹ ń sọnù ilé wa lọ mùbílẹ̀.
Ṣé ti rí gbogbo tí ò sọ yìí, tí a bá délé a máa settle ẹ̀. Ṣó ti gbọ́, kò ń ṣe nǹkan tó máa sọ níbẹ̀.
Màmá ṣe smí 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 gbogbo nǹkan ní smí smí smí.
Bí mo ṣe sọ, Balẹ̀, a máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Tó bá dẹ̀ ṣe jẹ́ náà, á jẹ́ kẹ́ gbọ́.
Kò ní bàjẹ́.
Ẹ ṣé gan sir.
Ọ̀dà mo ní ẹ wá mùbílẹ̀ nínú ilé.
Ẹ àwa wà okay, àwa wà okay sir.
Jẹ̀dí wà o, ọ̀pá ẹ̀yìn wà o, oníṣẹ́ méje wà o.
Ẹ jẹ́ ká máa lọ. Ẹ ṣé gan sir.
Ọ̀dà ọ̀rá ẹ ṣe o.
All right sir. Yes sir. Ó dàbọ̀ sir.
Ẹ kílé o.
Bàbá ó dàbọ̀, a máa ríra later.
Ọ̀dà.
Èjìrẹ́ adẹ̀rù jẹjẹ o, adẹ̀rù jẹjẹ tí ó ṣe gbé.
Ilé ẹ̀ ó ti gẹ́rì.
Ọlọ́ọ̀sẹ̀. Ọlọ́ọ̀sẹ̀.
Olóyè burúkú ni bàbá yìí wàláì. Tó bá ní bóyá ń fẹ́ já lápá. Ọkọ̀ fún voice mi, ọkọ̀ fún voice mi pé kí ló ṣẹlẹ̀? Ara mi ò wá gbà wọ́n máa ń pè aláyé wà òde calm down, ṣọlẹ́ burúkú ni ẹni. Wọ́n ní bàbá yẹn lé o. Mo yẹn fún voice òun gbọ́, ọkọ̀ bẹ̀rẹ̀ sí fún mi.
Bí bá tẹ̀.
Ó fẹ́ máa wá méjèèjì sọ́wọ́ èmi yẹn kí ni wọ́n yà wà ká pé ọjà mọ̀sálà máa kíkanjú
Ọmọ owó.
Ọlọ́run
kọjá ẹ̀.
Ẹ wá, ṣé kí n já yín, ṣé kí n já yín? Olórí burúkú gangan ni Big Fish. Big Fish kọ́ lọ́ọ́ bójú wa jẹ́ ni.
ó yá ni.
Normal normal normal, mo sọ fún mo ní Big Fish má lọ marry bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ tó fẹ́ lọ marry yìí, nǹkan máa ṣe é ń bẹ̀ o. Owó ọmọ ò mọ Sáké ọmọ ìyá alákàrà ni.
Burúkú ni o. Sake.
Bọ̀bọ̀ fresh boy yẹn tó dàbí Táíwò mi bíbá yẹn. Ó mọ̀ pé olórí burúkú ẹ̀ kò fẹ́ Sáké. Ó wá lọ fẹ́ olórí burúkú Ṣínà. Ṣínà máa nà pa ní bó ṣe wà yẹn.
Ṣínà ti bá tiẹ̀ jẹ́ o.
Ayé ẹ̀ máa bàjẹ́ ní sẹ́ Ọlọ́run. So fọ́ ó pẹ́kẹ́.
Ẹ ṣáṣá ọmọ oró mi, ó ṣe mistake kan, ó mọ̀ pé kò sí foundation lórí àpáta, wọ́n máa kọ́lé sí bẹ́ẹ̀ ni o. Ee má máa ṣe bẹ́ẹ̀ yẹn o.
Ọlọ́sẹ̀.
Àwa tó wo yìí, ó sọ dialogue kan lẹ́ẹ̀kan, ó sọ pé wèrè bọ̀bọ̀ yẹn ju tọ̀dọ̀ wa lọ. Àwa tó wo yìí, a ní certificate lárò.
Ọ̀gbẹ́ni kò sì lọ kó gbé burúkú lọ.
Àwa gba káàdì ni.
Ìgbà tó mú ìyá ẹ̀ sọ́wọ́ lẹ́ẹ̀kan, ó ṣe sọ̀rọ̀. Ó ṣe sọ̀rọ̀. Wọ́n á débi sìn pariwo.
Bọ̀ ní wá ní ọmọ ní wá ní ọmọ ní wá ní ọmọ. Ó mọ̀ pé àwọn side kan wà tó jẹ́ pé kùlẹ̀kùlẹ̀ kẹ̀lẹ́kẹ̀lẹ́ lèèyàn
Olórí burúkú.
Ìwọ náà mọ̀ pé
gbọ́dọ̀ fi ṣe.
Olórí burúkú ni ẹ́.
ọ̀gbá ni bàbá yẹn o, kò gbádùn o.
Ẹlẹ́rù.
Lógọ́gọ́ olórí burúkú wọ́n gan máa bójú èèyàn jẹ. Wọ́n jẹ́ ká fìyẹn lẹ̀. Ọmọ ìyá mi, ṣé kí n gbé ẹ débì kan sí? Mo fẹ́ fún ẹ good news kan tó lágbára.
Ó yá nà.
Sórí gbogbo ilé tó ń wò yìí, ilé yìí, wàhálà ìwọ ló ní.
Tani?
Àjẹ́ ọlọ́sẹ̀ ọlọ́.
Ni mo ní ilé yìí.
Ìwọ ló ní ilé torí bó ṣe wà yìí, àwọn àjọ máa kọ́ ọmọ olùbọ̀ ń bí ni o.
Síkì ẹ̀ ọ́.
Àlọ́ tí Táyé bá ti wá dé tó jọkọ̀ tèmi olówó orí Táyé, Táyé olówó orí Táyé, tí ẹ bá lọ dé lásán màá kàn gbé débẹ̀ pé wá ọmọ ẹ̀lẹ́ tó wó yìí àtijọ́ wà látàyè
Ọ̀yá ọ̀yá.
Ẹ kò sí
Ó ti lọ.
kéré sí ni ó ti pẹ́.
wàhálà. Ọmọ ìyá mi wọlé kókó wọlé wá.
Ó lè ní.
Olórí Ẹdú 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 ẹdú.
Ṣáṣá. Ilé ààbò.
Àwọn kan ló ń pe ọ́ ló ń pẹ́ lẹ́dàá mi bíbá yìí ṣá.
Máa jẹ́ ní.
Kí ló ṣẹlẹ̀?
Fóònù tí yóò kí rẹ́sì tẹ́lẹ̀.
Ìjẹ́ ẹ̀fọ́ ló burúkú o. Ee agent, kí ló ṣẹlẹ̀? Ó yá. Hello agent. Àfàwọ́ gan kí rẹ̀, kí ló ṣẹlẹ̀? Níbo? Sáìtì ọlọ́ta. Àwọn wèrè ló wà ní sáìtì ọlọ́ta, àwọn wo nìyẹn? Ee ọ̀ nílé bẹ́ẹ̀ wá má wọ iye mọ́ tó máa ṣẹlẹ̀ ń pé kò bá mi káàmù ọ dáhùn kò mú ọmọ lẹ̀ o, ọ̀ gbọ́dọ̀ kúrò, ó ti yẹ ẹ. Àmì àtàwọn tíìmù a máa tẹ̀lẹ̀ ńsìnsìn, a máa tẹ̀lẹ̀ ńsìnsìn.
Ilé ààbò mami. Ilé ààbò.
Ẹ wá, ẹ wá, ó ti sẹ́ẹ̀tì báyìí, ẹ ti sẹ́ẹ̀tì báyìí. Aláwọn èèyàn kan wà lórí sáìtì ọlọ́ta ń bẹ̀, ilẹ̀ bàbá tèmi. Níbo?
Kí ló sọ pé
Ẹ̀jẹ̀ wákà. Kí ló ṣẹlẹ̀ sáwọn?
Ẹbọ ti fi ẹbọ ti gbà. Ẹbọ ti gbà ó. Wọ́n ti fàṣírí ẹbọ wá. Wọ́n ti fàṣírí ẹbọ wá. Ayé o. Ẹbọ ti fi ẹbọ ti gbà. Iye àwa ọ̀pálábá wa ò gbọ́dọ̀ ségi. Ségi o, ségi o, ségi o, ségi o. Gbogbo ohun tá a bá ṣe ó ti dàṣegbé. Ó dàṣegbé.
Emeka. Wá. Ṣé ìyàwó mi ti padà délé ni?
Your wife. Ọ̀gá, your wife ló pè tó ó fìdá lálẹ́ gàràgà. Wife ò tí padà dé. In fact, ẹsẹ̀ báyìí ni wọ́n fi ń rìn lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn. Wọn ò gbé mọ́tò lọ.
Ìyàwó mi ò gbé mọ́tò jáde.
At all. But nǹkan tí màá sọ ni pé, sórí ibi tí ìyàwó ẹ̀ máa wà báyìí, koríko tó wà ń bẹ̀ báyìí, òun ni àánú mi ṣe.
Kí ni nǹkan tó ń sọ?
You don't understand. Reason tí mo fi sọ pé koríko tó wà ń bẹ̀ lànà mi ṣe, because àwọn Yorùbá sọ̀rọ̀ pé wọ́n sọ pé ibi tí erin méjì bá ti jà, koríko tó wà ń bẹ̀ kò ever gborí mọ́. Ìjà ọ̀dọ́ là báyìí, abẹ́rẹ́ dẹ̀ ló máa ń kó lọ. Kí ni ìyàwó ẹ̀ kó máa ń fìjà jẹ? Every time you be fighting, you be fighting, tí o bá lérí fẹ́lẹ̀, o máa lérí sẹ́lẹ̀, o kò máa sọ̀rọ̀ ẹ̀ di Mike Tyson, o máa disturb àwọn àdúgbò. Oga, I'm talking for your sake ni o, because.
Má lọ. Get out, please. Mo ní kó máa lọ.
Oga, no problem.
Irú wàhálà ò lélẹ̀ báyìí tí wọ́n lọ. Ìyàwó lé pẹ̀lú ọmọ. Kí ẹ ṣe like wàhálà báyìí náà? Pẹ̀lú gbogbo effort mi.
Gbọ́, kí ló ṣe fún ẹ?
Àlàyé èèyàn tí alábẹ́tẹ̀ àdàbà tí ò pé méjì ò ní wálẹ̀. Ah, Jerry man ó kàn harass mi káàkiri ni. Ó ló fẹ́ ṣe, mo dẹ̀ ní mi ò ṣe. Ó dẹ̀ harass mi káàkiri anywhere tí n bá wẹ ní angle, ó kàn ń tẹ̀lé mi wọlé ni. Mi ò lè jẹ́ṣẹ́ tó ló lówó mi lọ́wọ́, kò ní dákẹ́ wà lábà kí n kàn máa ṣe yàmàyàmá kẹ́ máa wò pé ọmọ wo nìyẹn. Bàbá, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọlọ́run á pa ẹni mi lówó ẹ̀ lọ́wọ́.
Ọlọ́run á fojú ìyá ẹ̀ jẹ́ ni.
Ẹ máa pòkóró, ẹ máa ra ẹja bó ń ṣe.
Sájárì, ṣé ń ṣeré ni àbẹ́ ń ṣe eré? Iwájú àdàbà rẹ̀ ti ń dún. Àṣọjà ń parọ́ fún yín ni.
Àlùbáríkà.
Àdàbà wọ́n gbọ́ wọ́n yà àṣàjẹ́rì ẹbí kú o, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o.
Ó gọ̀ ni.
Ṣe pé òun fọ́n mu Sàjẹ́rì ẹ́ ó ló láìka ọmọ ọkọ ọmọ jẹ wọ́n lòun ò kó ẹ jẹ. At least òun tó sọ ọmọ wọn lòun ò ṣe kò fòun lẹ̀. Tí wọ́n bá kó yẹ, tí wọ́n bá ti kó wọ jẹ, wọ́n dẹ̀ kó dànù ẹ kó máa lọ́nlọ́ ẹ̀. Ó dé embarrass ẹ̀, ó lé káàkiri. Kí ló ṣe ló ṣe báyìí náà? Ẹ́ ó dọ̀tí ààrẹ, ó dọ̀tí èmi o, ó dọ̀tí ààrẹ ni, ó bójú ààrẹ jẹ́ ni o. Ó bá yá sí ẹ̀ wá ní pé ẹ àlàyé yìí kan wọn bòye kí n gbòòrò, wọn sọ kí n gbòòrò, ẹ̀ wá fẹ́ kú síbẹ̀. Wọ́n fún ẹ kan ní fọ́ọ̀mù náà. Ẹ jẹ́ rí o fọ́ọ̀mù náà. Wọ́n tó ṣe bẹ́ẹ̀ yẹn. Tó bá tó sí ọmọ tó bá lóun ò ṣe, tí ó máa bá tiẹ̀ lọ. Big boy ni ẹ̀ náà.
Àlàyé ọ̀rọ̀ àwọn eléwò lọ́ọ́ fà ṣe rí kò jẹ́ kí n gbádùn lóbìnrin máa ń gbà fún. Ẹ má lọ wà surprise pé ọmọlẹ́lẹ̀ gan-an ó lọ máa create space fún Sajẹ́rì lọ́kàn ààrẹ o. Ó kàn fi máa form hard girl ni o. Ẹ má lọ fọ́ o.
Ìyá náà dẹ̀ tún wà o. Ìyá náà tún wà o.
Lórí títì.
Ó tún wà o.
Ọmọ ilé Ó máa ṣe ní in a package way, ó máa package ara ẹ̀ ni.
Mo ní interest o.
Ó ti yé.
Ẹ wọ́n ṣe bí nuisance.
Ẹ̀ fọ́ fún ya ẹ̀.
Yes, wá kí ló ṣe wọ náà wá Ó dẹ̀ ń kara wájú mi wá ṣe normal ṣá.
Bàbá. Bàbá.
Ó fọ́ fún ìyá ẹ̀. Ó kú lè jẹ.
Sajẹ́rì ò kéré o.
Má máa ṣe bẹ́ẹ̀ yẹn o.
Jerry, Jerry, stop ẹ ti yẹ sí. Ok, mo tó ṣẹlẹ̀. As general gbogbo àbẹ̀tẹ̀ yìí.
Àṣẹ fẹ́ jáde.
Mo fẹ́ command. Tó bá yẹ pé owó ni mo máa nà.
Bàbá.
Tó bá yẹ pé owó ni sẹ́, máa nà. Dàda Jerry ò lè jà ni.
Ó lẹ́gbọ̀n tó lè jà fún un.
Jerry, ẹ máa múra lọ síbẹ̀ yẹn sẹ́ lọ sí ẹ̀tọ́ ọ̀rọ̀.
Bàbá, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀ o.
Yes, no matter anything tó bá fẹ́ sẹ́, èmi máa nà.
Ó ti lọ.
Jerry, lórí ló ń jorí.
Ẹ.
Mo lọ ẹ lọ sẹ́tù ẹ, kó wá ní kó bá ṣẹ̀yìn.
Àṣìwò ọba lóde pa.
Mi ìfẹ́ ògo ògo.
Bàbá, ẹ̀yin lẹ lè ṣe bẹ́ẹ̀, Ọlọ́run. Ẹ̀yin lẹ lè ṣe o, àdàbà. Ẹ̀yin ni o. Ah, kí ni?
Sàjẹ́rì.
Ọ̀gbẹ́ni sùn.
Jerry. Ní kó bá ṣẹ̀yìn o.
Màá mú lọ fún eléṣò Ìbàdàn. Ó máa bí ìbejì fún mi.
Wá, ó máa ẹ̀ láàjì kínní ẹ o. Èmi ò fẹ́ nǹkan yẹn o, mi ò fẹ́ o.
Àlùbáríkà.
Ọmọ
Ọ̀gá mi ló tó Ẹ gbádùn ló máa gbádùn.
ọ̀dà Jerry ni. Ìgbàlọ́mọdé wà bẹ̀tẹ̀ wà débi kò mọ̀ ọjà.
Ọmọ ẹ ó ní sábà.
Adaba, ẹ kálẹ́.
Ah, T-boy, àpàdà.
Wọ́n á kẹ́yìn tán.
English man.
Jókòó, jókòó, jókòó. T-boy.
Mo fẹ́ sáré rí yín. Ẹ má jẹ́ kí n jókòó. Ṣé rí èmi àti yín one on one ni mo fẹ́ rí yín.
Ẹ tí ẹ ṣì mú kan sára náà, jókòó náà àtàyèwò kí ló ṣe tó ṣe báyìí, ṣé kí n gidi abẹ́ ni?
Àwọn èèyàn.
Abẹ́ sit down jàre.
Nígbà wàhálà ẹ máa ń pọ̀ o, ó kàn máa ń làṣà, ó máa ń pin. Fìyẹn lẹ̀ ṣọlá àtàwà ẹ̀ báyìí, blood everybody one love ni ó ṣáà ti yẹ.
One family.
Sórí gbogbo nǹkan tó bá fẹ́ sọ, sọ iwájú wa bí everybody fetí gbọ́ because tó o bá sọ fún wa sí, aláyé máa tún ṣe kí ni ó máa gbé wa débẹ̀.
Ọlọ́run. A sì máa gbọ́.
One love.
Ọ̀rọ̀ family ni mo fẹ́ bá yín sọ.
Ìrọ̀sẹ̀ àti bọ̀ káyì káyì náà. Sórí sákù tó ń wò yìí, sákù tó ń wò yìí, sákù ọlọ́ta family gangan ni. Ah, ṣé mi ti sọ lẹ́nu láti gbà wo? Àwa ni mo sàpò ìyàkọ́. Irọ́ ni, mo wà pẹ̀lú àdàgbà. Ó ṣe mí bí ó ṣe wù mí, ó ra aṣọ sí mi lọ́rùn, ó ń gbóúnjẹ sí mi lẹ́nu. Ẹni tó bá fẹ́ sọ sọ ń bí àwọn ọlọ́ta ló wà ń bí.
Tó o bá dẹ̀ tí mọ̀, èmi ti change surname mi o.
Ẹ̀ nà.
Ní báyìí, Jalingo ọlọ́ta. Gangan gangan ni mi jẹ́.
Jalingo ọlọ́ta. Owó ọkù.
Ó heavy.
Ẹ̀yin guys, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n ọ̀nà ẹ̀ díẹ̀. Kí tí ẹ pọ́n léwájú ilé ni. Ẹ fún mi few minutes, mo bọ̀.
Ilẹ̀ àlùbáríkà fàdà ìmánú bàdíkà bùṣì àti wọn àti ẹ̀ ní mọ́jọ́gùn lọ ẹ bá jẹ́ lọ.
Ó bẹ àbágbà àdàbà àgbà òwúrọ̀ wà àbúlóṣẹ́ bá wò bẹ̀.
Ṣé lọ́nà?
Wàhálì àgbà òwúrọ̀ bẹ̀.
Kí n jókòó.
Jókòó.
Nǹkan tí mo fẹ́ bá yín sọ yìí, ó ti wà lọ́kàn mi, ó ti ṣe díẹ̀. Ìjà ọ̀dọ́là olùkọ́ni sọ. Ṣẹ̀dẹ̀ rí kò sí nǹkan tó wà láyé yìí tó níbẹ̀rẹ̀ tí ò lópin. Ìlú méjì kan máa ń jà, wọ́n dẹ̀ máa ń parí ẹ̀. Arẹ́májà kan sí o, àjà má parí ẹ̀ ní òde. Ṣé rí ìjà tó wà láàrin Kúdẹ̀rì àtàwọn ọlọ́ta, ẹ jẹ́ ká parí ẹ̀. Please, let peace reign, please. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Táíwò, ìjà tó mẹ́nu bà yóò lè parí.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀.
Àìmọye ìgbà làwọn ọlọ́pàá ti pè wá láti settle àmọ́ kò work out. Ah, èyí tó máa fi sàn lára oníkálukú wa ó kàn ń pọ̀ sí ni. Táíwò, àìmọye ẹ̀mí ló ti lọ sí lórí ìrìn àjò yìí. In fact, bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, ẹ̀mí tó sì máa kú sí pọ̀.
Ah, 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 ah. Ẹ̀gbọ́n mi, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Tọ́ni.
Ah, ẹ̀jẹ̀ èèyàn lè sọ yìí. Láì ṣe ẹ̀jẹ̀ ẹdìyẹ. Ẹ wo, Ọlọ́run ò fẹ́ tẹ̀jẹ̀ sílẹ̀ o. Ó dáa, ẹ̀yin ẹ̀kọ́ ẹ gbà mí láàyè kí n parí ìjà yìí. Ṣé ìlú Kúdẹ̀rì, anything tó bá fẹ́ láyè yìí, máa fún wọn. Ẹ jẹ́ kí ìjà yìí end. Ẹ jọ̀ọ́.
Má dàrẹ́ náà, ìjà yóò lè parí. Láéláé táyé máa fi parẹ́, ìjà yóò lè parí. Táíwò, ọ̀rọ̀ yìí dàbí kájá dúró kẹ́kọ̀ọ́ dúró ni, kọ́ wá múrù ẹkùn kọ́ wá mú lájá lọ́wọ́, kó lè ever possible. And again, Táíwò, ẹrù tó gbé lórí ó ju ọjọ́ orí ẹ lọ o. Ah, nǹkan tó fẹ́ dá sílẹ̀ tó fẹ́ ṣe yìí, ẹ ọmọ, ó le gan o. Ikú ni mò ń wò ní ìrìn àjò yìí o.
Tó má fi lè kárọ̀ ìmú ẹ lẹ́nu pẹ́rẹ́, wọ́n á pè é ní enemy ni o. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, má dà sí rárá tó má sọ̀rọ̀ ẹ̀ rárá. And again, mo ti fẹ́ wọ̀n ẹ lórí ọmọ tí girl tó ń fẹ́ yìí. Ọmọ yẹn ṣe ọmọ tó lè fẹ́ o. Ah, tí girl tó gbé dání yẹn tó pè ní girlfriend àbí kí ló ń pè yẹn, ọmọ ìbànújẹ́ ẹkún òṣì ló gbé dání o. In fact, ẹ bá fi lè fẹ́ra yín, ọ̀rọ̀ yóò lè bára wọn rárá rárá. So advice máa fún ẹ sí ni pé ṣé irú ọmọ yẹn yẹ kó máa bá tiẹ̀ lọ jẹ́jẹ́, kó ra dúró lórí ọwọ́ ẹ nínú ìlú ẹ jẹ́jẹ́. Tó bá dán wò, tó bá dán wò, Táíwò, à tó bá kàn dínú yọ̀ díẹ̀ ló máa kú. Á dán wò ó yẹ ti Táíwò ẹ jáwọ́ ń bẹ̀. À ìjà yóò lè parí o. Ẹ̀mí pọ̀ tó máa lọ sí, àṣírí mo ṣí fún ẹ. Sọ̀rọ̀ kó àbòtí tán, ṣó kó àbòtí tán, àbá ẹ lè máa lọ.
Irú wàhálà wo mo kóra mi sí báyìí torí Ọlọ́run? Ṣé mi ò ti ṣìfẹ́ báyìí?
Alpha. Alpha. Okay.
Ìwọ, Táíwò, how dare you? Oh, ó yà ẹ́ lẹ́nu. Ṣé o bẹ́ẹ̀ jẹ́ tó pè mí ni? O bẹ́ẹ̀ jẹ́ tó sọ fún pé ìwọ àtàwọn girls pé kó ayé lọ sórí ilẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ sí ṣé àdáadáa kiri. What nonsense is that? Sórí ẹ̀ pé ṣá. Ó wá mọ ètò wọ́ọ̀sì jù pé ìwọ wọn ló rí ìbọn lọ́wọ́ ìwọ níbo ló ti rí ìbọn? Ṣé èmi àti Bọ́lá jọ ń gbénu lé?
Baby, jẹ́ kí n explain, kò lè tó bó ṣe gbé yẹn, kò lè tó yẹn. Ọlọ́run, nǹkan tó ṣẹlẹ̀ pé jẹ́jẹ́ mi mo wà ní ọkọ mi, jẹ́jẹ́ jẹ́jẹ́ tí mo wà ní ọkọ mi pé kí n máa ṣe abiyamọ o. Wèrè agent yẹn kàn lọ pè mí pé àwọn wèrè kan wà lórí ilẹ̀ yẹn, pọ́n kàn lọ ń dalẹ̀ yẹn rú ni ṣá. Ah, máa rò pé ah, orí ilẹ̀ bàbá mi pé ṣé màá kàn máa wò ó, mo kàn sáré tẹ̀lẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀ mi àtàwọn ọmọ owó bóyá ẹja lọ fèsì wọn. Máa débẹ̀ báyìí, ọmọ ò jẹ́rìí mi náà, mo kọ́kọ́ dàbẹ̀rù, mo clear everything. Ìyá wọn ọkọ̀ ránnu mi ni Ọlọ́run mi ìdẹ́ fẹ́ ṣe gbogbo wèrè yìí ó bọ̀ ọ́ ríǹgì mi gan, má bínú.
You sound very stupid. Ah, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá gbàgbé pé ìyàwó ní ilé, ṣó gbàgbé pé ìyá èèyàn ní ẹni? So tí ọmọ ẹ bá rí ẹ pé ìyá òun gbé ìbọn dání, kí irú example ló ń lè fún? Ṣó rí ò gbé ni, ṣó ní kọ́mọ́sọ́ olórí tó ń ro àbí? Olórí tó ń ro.
Mo ń ronú, mo ń ronú, mo ń ronú torí pé kò sí ìbọn nulẹ̀ mi ilé ọmọ pé mi lè ṣe irú ẹ̀, mi gbé bọ̀. Àwọn ọmọ oró mi lọ́ọ́ dìbọn yẹn mú pé anything tó bá fẹ́ ṣẹlẹ̀ ká máa fi guide.
Shut up! I'm disappointed in you.
Má disappoint, Ọlọ́run, má
On a normal day, mo feel pé mo lè change it to be good, but no, I'm wasting my time.
Ah, o ti change mi o. Ọlọ́run, wọn náà mọ̀ mi bí mo ṣe rí ńgbà yẹn o. Àtàyè má ṣe bẹ́ẹ̀ náà, ṣé wàá fẹ́ máa lọ ni? Àtàyè dẹ̀ ti change mi o, Ọlọ́run. Ká ní táyé wà nú ẹ̀mí, máa mọ̀ pé ó ti change mi náà. Ọmọ adúgbà ẹ ṣé tígẹ̀ ìgbà ẹ tó bá jẹ́ tígẹ̀ ìgbà èmi máa wálé sí ìṣá. Mi ti ní pààyàn bíi 10, máa ti pààyàn, òkú á ti pọ̀ gan. Bẹ́ẹ̀ ń para fún mi pé kìíní. Àbá para, èmi náà ìyàwó ni mí náà, ṣé mi ò bímọ ní alábíàmọ lèmi náà náà. Ó dẹ̀ fẹ́ bá jẹ́ kí n máa fìfẹ́ ní pé mi ò ń ṣàbíàmọ gidi. Wo, ó ti rẹ̀ mí jàre.
Wọ́n kọ́ wa lọ pẹ̀lẹ́ àmọ́ pẹ̀lẹ́ o.
Máa rán mi, máa rán mi, máa sọ English.
Àwa lè jìrẹ́ òyì là.
Olórí burúkú àwọn yẹn náà.
Agbórí igi rétérété.
Ibi táyà wò ó sí wàhálà.
Bẹ́ẹ̀ kí wá ó padà lẹ́yìn yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bú wa mọ́ bá yín relé o. Ọ̀kan ń bá bí.
Táíwò.
Èjì wàrà ló wọlé tán mi wá.
Táíwò. Àwa aṣọ wa fẹ́ máa ṣí fún mi ni. Ọkọ mi olówó orí mi alẹ́ lómi. Wá, ìwọ nìkan ni mo ní ní life mi o. Láìsí ìwọ kò sé mi. Wò á jọ sign life contract ni. Mo mọ̀ pé mo ti ṣẹ̀, bí mo ṣe wà, mo ti fuck up. Táíwò. Wíníwíní lójú ogun. Èjìwọ̀rọ̀ lójú yẹ ọ̀bẹ kìsì bẹ́kẹ́ṣẹ́ ó bẹ́ wọlé alákìísà ó sọ wọ́n daláṣọ 2000. Ọkọ mi Ọlọ́run, ó kàn máa ń dá mi lọ́rùn ni. Mi ò like máa jẹ́ kó bínú. Bí mo ṣe wà yára, heart mi ti break. Pé ah, ọkọ mi, mo ti dánú bí. Oya baby, má bínú. I'm sorry.
Kí n má bínú.
I'm sorry.
Kí n má bínú. Did you listen to yourself?
Ah.
Fún nǹkan tó mọ̀ọ́mọ̀ ṣe. Wọ́n sọ fún mi kí n má bínú.
Kò rí bẹ́ẹ̀. Kò ṣe pé mi ò mọ̀ọ́mọ̀, mo tún mọ̀ọ́mọ̀.
Mo mọ̀ọ́mọ̀, mo tún mọ̀ọ́mọ̀. Kọ̀sìkan tó ṣẹlẹ̀ ni pé àwọn olórí burúkú tó lọ sórí ilẹ̀ yẹn, ẹran ni wọ́n. Agent kọ́ pè mí pé madam bolẹ̀ wà, àwọn wèrè kan wà ń bẹ̀. Mo kàn ní ẹ jẹ́ lọ visit wọn pé wá ibi tẹ́ wà yẹn, ilẹ̀ òòṣà ni, kẹ́ kóṣì lọ. Mo lọ lé wọn ni, mo kàn lọ bá wọn wí kọ́ kóṣì.
Agent tó pè é, ṣó pè é pé kò lọ jà bẹ́ẹ̀? A ṣáà ní lọ́ọ̀yà. A ní lọ́ọ̀yà tó wà lórí ilẹ̀ náà. So why you going to put laws into your own hands? Kí ni kò tó fẹ́ gbà ń bẹ̀?
Baby, I no put law in my hands. Olórí burúkú làwọn people yẹn. Tí bá gbé lọ́ọ̀yà làwọn lọ́ọ̀yà wọn máa sọ English bíi tiẹ̀ ní alákọ̀wé. Àwọn tó dẹ̀ wá ń ta yẹn, ẹran ni wọ́n, ká treat wọn bí ẹran. Mọ̀ tó máa ṣẹlẹ̀, bóyá má bínú. Ó ṣáà lè ṣí fún mi. Wá èmi àti ẹ̀wọ̀, èmi mo lókun ẹ̀mí, èmi mo so. Ó ti yí ẹ, ó yá má bínú. Má bínú.
Kò funny, stop, please stop jàre.
Táyé. Ọmọ ìyá mi.
Kí ni?
Ìyá jọ nítorí Ọlọ́run.
Fún mi lẹ́jọ́.
Ọmọ tó ṣẹlẹ̀, ó yá má bínú. Ọmọ bọ́wọ̀ mi àti ẹ ṣe wà.
Wo fún mi lẹ̀.
Ṣé kí n sọ bọ́wọ̀ mi àti ẹ ṣe wà fún ẹ pé ọ̀rẹ́ ó dàbí pé òkun ẹ̀mí ẹ̀ ṣe wà, èmi mo so mú. Ó lè fi mí lẹ̀. Ìgbín ní ẹ̀ka àwọn lèmi, a jọ máa lẹ̀ pọ̀ kú, a jọ máa wà lọ́jọ́ kú, a máa ṣe 1,000 papọ̀. Ọlọ́run sẹ̀. Ó yá, ọmọ tó ṣẹlẹ̀ pé ṣáà mi jẹ. Ṣé ò dáríjì mi? Ṣé
Mo sílẹ̀ wo, mo ṣe ní nǹkan tí mo fẹ́ sọ.
Kí ló tún fẹ́ sọ?
Mo ní nǹkan tí mo fẹ́ sọ, jẹ́ kí n sọ̀rọ̀.
Ó yá sọ̀rọ̀, baby, sọ̀rọ̀.
Gbogbo kíní tó ń ṣe, mo sọ fún ẹ, it's okay, you can dress how you want. O lè múra bí ọkùnrin tó bá fẹ́ múra, gbogbo ẹni mo fẹ́ràn. But kò máa cause wàhálà yẹn, I don't like it. That one, I'm against it. I want you to stop, totally stop ẹ.
Ọmọ ìyá mi, ẹ̀jẹ̀ ni kíní yẹn ti wà nú ẹ̀jẹ̀ gan. Ọmọ bó ṣe pé Bó ṣe pè mí yẹn, mo kọ̀ wọ́n pé kí n sáré lọ tẹ́jú wọn pé ìyá yín sẹ̀.
Nǹkan tó ṣe right. Okay, defend ara ẹ̀, nǹkan tó ṣe right, wàá tún ṣe ló ń try láti sọ fún mi.
Ẹ Ọlọ́run máa jẹ mi ṣeré ẹ̀ mọ̀ sẹ́ ẹ̀. Nǹkan tó máa jẹ́ kí baby mi máa para wa, ó bó ṣe ó ṣí fún mi nísàlẹ̀ gan. Nǹkan tó máa mú ẹ para mi wà ní ṣe mọ́, ó ti yẹ ẹ máa obey ẹ̀ sí. Ó yá, àwọn lọ́ọ̀yà màá kàn máa sọ fún wọn pé ó yá lọ́ọ̀yà ìjà lọ bọ̀. Nǹkan tó problem tí mo gba, àwọn lọ́ọ̀yà wọn ti soft bíi tiẹ̀ jù. Wọ́n máa sọ English ibi tó yẹ màtá tó yẹ ká lọ one on one, ká máa gbára wa ká gbá ń fọ̀. Àwọn máa fi English máa settle àwọn ọ̀rọ̀ tó jẹ́ English. Àwọn ọmọ ọgbọ́n tó dẹ̀ wá ń ta, wọn ò gbọ́ English, wọn ò gbọ́ ajé.
Sọ̀rọ̀.
Bọ̀bọ̀ tí ń para ọ̀yà máa bínú.
O ready láti change?
Ẹ mo ti change o. Ẹ látẹ̀ni lọ, kò sí yẹn mọ́. Màmá, kò sí yẹn mọ́. Finally kò sí. Gbà Ọlọ́run. Ẹ̀yà rẹ́rìn-ín jọ. Fine boy kan àpètè Ọlọ́run, mo ṣìyàn o. Mo yan eléèrè o Ọlọ́run. Ah! Èmi lọ́lọ́run ṣe é fún. Ọ̀yà ṣàmìjẹ. Ṣàjẹjọ́.
Mo ti gbọ́, mi ò bínú mọ́.
Ẹ̀yà ọmọ tó máa ṣẹlẹ̀, ò bínú mọ́. Oṣù ọ̀ ò bínú má bì. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tó bá ti bínú, ẹ̀yà máa gbọ́ sórí pápá ń bí báyìí, wàá máa wàá fá bá máa wàá fá sí mi lára gan.
Máa fá kí ni?
Wàá kó sínú ṣàwámà mi, wàá kó gbogbo ẹ̀, wàá garnish ẹ̀, wàá faná sí mi lára lálẹ́, á máa gbá mọ́jú ni Ọlọ́run. Jẹ́ ká lọ sẹ́ẹ̀. Kí ló ṣe ẹ? Wọ́n náà ló sọ pé mo Steve, mo Steve. Ah, lẹ́yìn ṣe romantic lálẹ́, kémi gan wà romantic. Ah, bọ̀bọ̀ máa bọ̀ ń bì báyìí, má máa rọ̀nù mi. Ah, Ah, bọ̀bọ̀ já sáré ṣe ọwọ́ kan, ọwọ́ kan.
Kí ló ń ṣe?
Bí ẹgbẹ́ ẹdẹ bẹ́ẹ̀ wá sùn. Ṣé ká lọ ń bì báyìí? Ah, tó bá dìde bóyá ká gba láti bí náà, máa bá ẹ bọ̀ báyìí. Ara mi gan ti ń gbọ̀n.
Stop,
Stop. Ẹ ṣe ẹ ṣe bẹ́ẹ̀ kò jà. Ah! Ó ti ayé mi. Mo ti rò ó pin lálẹ́, kò sí wèrè. Ah! Ara mi ti mo fẹ́ díjú gbà ni.
Ọ̀kan bá bí èjì wàrà ló wọlé tàn mí wá. Àwọlé alákìísà sọ́dọ̀ nígbà aṣọ èjì rẹ̀ ni wá o. Wọ́n ti fàṣírí ẹbọ wá. Àwa ti rúbọ ayé o. Ẹbọ ti fi ẹbọ ti gbà. Ẹbọ ti gbà o. Wọ́n ti fàṣírí ẹbọ wá. Wọ́n ti fàṣírí ẹbọ wá.
Wá ọmọ ilẹ̀ yóò ń wọlé àwọn amúkọ̀tà máa mú jáde.
Ẹbọ ti gbà. Iye àwa ọ̀pálábá wa ò gbọ́dọ̀ ségi. Ségi o, ségi o, ségi o, ségi o. Gbogbo ohun tá a bá ṣe ó ti dàṣe gbé.
Kí ló ń ṣe ẹ́ tó ń fohùn bèrè owó lọ́wọ́ wa? Ṣàjẹ́ lówó kan ti tẹ́lẹ̀.
Torí ikú ló ní kọ́ra.
Ká tó kó bí a máa fún ẹ lówó ẹ̀ kó lọ jókòó jàre. Lẹ́rù dáa náà.
Èló ni gbá ẹ lọ jókòó aláyé lọ jókòó.
Kí ló ṣẹlẹ̀? Ló ṣẹlẹ̀? Àṣàkẹ́! Kí ló dé? Ibo kéde?
Ẹ
Mákàlẹ́ lò kí mo sí kéré èmi ló sí kéré yìí náà ṣé.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀, Àṣàkẹ́? Kí ló tó mú bàbá yìí wá síbí ìbàṣẹ́ máa gbàbọ̀dé fún wa ni? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ wo, ẹ wo, ó fẹ́ wá bá wa sọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ kí lẹ́lẹ́mọ̀ ni bàbá sọ wá jẹ́ kí tiẹ̀ máa là kó máa là mí o. Wọ́n ẹ lè pé bẹ́ẹ̀ padà wá o.
Irọ́.
Kàtà pè mí sá, máa pa mẹ́ nínú yìí. Àbẹ́ sí èrè wẹ́rẹ́ kẹ́lẹ́ òní yẹn. O tún wá náà yóò tún wá wọlé tọ̀ wá. Àmọ́ tí mo bára lọ́wọ́, tára kọ́ mi lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bàbá ọ̀gẹ̀dẹ̀ jẹ Jalingo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jọ̀ọ́, settlement ló wà.
Àwọn ayé settlement bàbàjẹ́ ni. Kò ní dé settlement báyẹn fi gbọ́ ọkọ lẹ́nu ẹ̀, gbọ́ ọkọ lẹ́nu ẹ̀ wọ́n wá. Táíwò lúbúlúbú torí yẹn ó fojú jaró ni kò lè rẹṣọ o.
Aláwa
Àwọn dákùn ó fojú jakùn ni kò fi ṣẹkùn. Ọdún aṣọ tẹ́kùn bá dẹ̀ bọ̀ olùdókè tó bá wọn wọ̀.
Wàláhì.
Ẹ ṣe tí ní o. Ẹ padà wá. Ẹ padà bọ̀.
Àwọn kan tó dánwò.
Ìwọ.
Àdàbà.
Ìwọ.
Oníwà
Ìwọ gbàwọ̀dì. Gbogbo ilẹ̀ àdàbà ó kọ́ fóbìnrin. Ẹ ah dára àlùjánnà. For those who love.
Àdàbà. Oníwà mi. Àlùbáríkà fàdà ní má nobody can bullshit àwọn ẹ̀rọ.
Àdàbà.
Ẹ ṣe yẹn. Báyọ̀ sí wà lára wa o.
Ṣe sùúrù, Jalingo, ṣe Ọ̀gẹ̀dẹ̀, ṣe sùúrù, mi ò wá láti wájà.
Ṣùgbọ́n bẹ́ẹ̀. Wọ́n ti ẹ̀ wá jà. Yóò ní bá wa gan.
Kókò wọlé.
Wọ́n wẹ̀ yìí gan. Wò ó láì kéèkì ṣe nǹkan fún ìyá ẹ̀ ṣá.
Máa wọnú NCC. Máa wọnú NCC.
Ṣe bá wa ṣá.
Táyélé. Ọlọ́run ẹgbẹ́ wa lẹ́yìn ọkọ ni o. Ìkọ́lé wa ṣe yín. Ajé.
Ẹni lè lọ.
Ọmọ pé ló ń bí ẹ má bínú. Ṣe rí ikú àdàbà yẹn náà, ó dùn èmi náà.
Ó dùn everybody.
Kí àdàbà tó dẹ̀ kú ni mo ti sọ pé máa wá means láti settle ìjà tó wà láàrin Kúdẹ̀rin àti Ọlọ́ta. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká try láti settle ẹ̀. Ṣé ti gbọ́?
Ó ti lọ. Ó ti lọ finally.
Ẹ ti rí nsìn. Ẹ ti rí pé peace talk ló wá fún.
Ṣé wọ́n lè làṣàkẹ́ yìí? Jọ kí ló ti sọ́ọ̀sì tó mọ pọ̀lọ́ dání? Wọ́n àṣẹ àtàwọn apanimáyọ̀dà lélẹ́yìí, ọmọ afọ́rọ̀ yẹn tàyàn ni. Wọ́n á mú aṣọ wájú àwọn àgọ́ lọ, àṣẹ ní ẹni.
Kò jẹ́ ṣe lórí ta yìí.
Disco happiness ni.
Ẹ ní sùúrù, ṣe rí nǹkan tí mo bá wà gangan ni pé tẹ́ ṣe wà yín sìn, ẹ darapọ̀ mọ́ mi. Iṣẹ́ wà fún yín láti ṣe. Èyí náà máa rówó láti ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ lè máa ṣe big boy.
Nígà.
Jẹ́ ọ̀kan.
Nígà.
Ẹ mọ́ tá ṣe wà tẹ́lẹ̀.
Nígà, ṣé kò ṣe kò fẹ́ sẹ́ẹ̀tì wa ọ̀?
Irọ́, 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 irọ́.
Onílẹ̀ là wà o.
Lórí ilẹ̀.
Ajagunbalẹ̀ là wà. Ó ti yẹ àwa jà ní àjálè.
A máa jà kú ni. Lórí ilẹ̀, on top this land matter, we go fight. We go fight anybody. Ah.
Jagunjagun tẹ̀ máa yàtọ̀ sọ́lọ́dẹ. Tí bá fọ̀ máa gí ẹ létí.
Àjọ wà ní.
Àjọ wà ní.
Ọ̀gẹ̀dẹ̀.
Ikú àdàbà dùn mí gan.
Ọlọ́run gan ni.
Ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ìyẹn ti lọ.
Ṣé ó lè jókòó?
Ẹ kó jókòó, kó bá fi taratara jókòó, kó fi díkan jókòó ni o, lẹ́yìn kó bá wọ́ọ̀ṣì o. Ẹni tí kà á pa tẹ́lẹ̀ fọ́kì
Ẹ̀jẹ̀ wà lójú tàwa o. À ń kanra o.
Ìbá yẹ kó fún àkọ́tà máa mú, aláyé máa ṣẹ́tù ẹ̀. À ìyẹn Sam Larry, aláyé kó fún ọ. Ẹ máa fún ọ lẹ́nìtìn, ẹ kó máa Jalingo.
Wàhálà ẹ̀ gan pọ̀ lórí sẹ́tù sẹ́tù. Wàhálà ẹ̀ pọ̀ o.
Àdàbà.
Ọkọ mi, ṣé kìí sọ nǹkan kan fún ẹ? Jẹ́ ká fà àwọn bọ́ìsì ilẹ̀ ẹ̀sùn kọ́ wà lórí ọwọ́ wọn. Èmi ò fẹ́ wèrè o. Kọ́ máa fi tiwọn ṣe tiwọn, káwa náà dẹ̀ máa ṣe tiwa. Kò jù bẹ́ẹ̀ lọ o.
Ìyàwó mi, má jẹ́ ká fi wọn lẹ̀. Ṣó ti gbọ́? Kódà mo ti bá wọn sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti ready láti change. Tó bá ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ náà ni àwọn náà máa rí nǹkan tó máa máa ṣe náà. See, the only thing tá lè ṣe fún wọn sí, òun ni ká bá wọn wá iṣẹ́ tó máa máa ṣe. At least kọ́wọn náà máa rọ́wọ́ fi sẹ́nu. So tó bá join wa tó ń ṣiṣẹ́ papọ̀, gbogbo ẹ̀ máa fi dá ni.
Àwọn ọmọ àdàbà ọ ṣéǹjì ọ lè ṣéǹjì tí Jésù máa fi dé sẹ́ẹ̀. Àwọn tí mò ń wò yẹn, àwọn tó jẹ́ olórí burúkú ni wọ́n. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ pé òun mọ àwọn ọmọ yìí.
Ṣùgbọ́n àwọn family mi ló ń pè mí ní gbogbo
Má bínú, mo kàn ń gbé ẹ débẹ̀, wọn náà mọ̀ pọ̀ gíràn gan. Mi ì dẹ̀ fẹ́ wàhálà. Mo fẹ́ wà lórí ọwọ́ mi, káwọn náà dẹ̀ wà lórí ọwọ́ wọn. Ó mọ̀ kébé mi ṣe wà yìí, mi ì fẹ́ wàhálà mọ́ torí pé àtìgbà tí mo ti dá lábẹ́ àmọ́ tí mo ti má rì, orí pé mi ì fẹ́ fa wàhálà. Àwọn náà ló máa ń kó burúkú ló máa ń kó dọ́dọ̀ mi. Ṣó mọ̀? Ṣó fi wọ́n sílẹ̀?
Wo, a lè fi wọ́n sílẹ̀. Mo bá ti fẹ́ra wa ti di kankan náà nìyẹn. Àbó ò rí wa bí family ni.
Èmi ò rí wọn bí family o.
Àtò ti fẹ́ mi.
Ti bẹ̀rẹ̀ nìyẹn, wàá kọ́ máa fi ara ẹ̀, wàá kọ́ máa fi kọ́ mi lọ́rùn, kọ́ mi lọ́rùn. Ó ti mọ̀ pé tó bá ti dárúkọ fífẹ́ àbí love báyìí, mi ní mọ̀, gbogbo ara mi máa domi ni. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ náà nìyẹn, mi ò sọ pé mo gbà o, àmọ́ jẹ́ ṣì máa rò náà bóyá máa work, ó yẹ, ó mọ̀ pé mo love ẹ, mi fẹ́ wàhálà. Wá, ọmọ ìyá mi, báwo ni dinner? Ṣe bó ló wá fẹ́ lọ jẹ dinner papọ̀?
Oh yes, mo tọ́ ni. Ṣé lórí ọ̀rọ̀ dinner yẹn, next week ni.
Ah.
Yeah.
Ah, báwo ló ṣe máa lọ?
Mo fẹ́ surprise ẹni.
Ọmọ, o fẹ́ surprise. Má lọ jẹ́ kó yẹ ẹ lẹ́nu tó bá dé mi máa lọ surprise ẹ.
No, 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 no. Èmi lèmi ni surprise eléyìí, so just leave it like that.
Tiẹ̀ dúró lọ pé mi àti baby mi akọ máa wà, a máa lọ jẹ dinner, àwọn pé ah, ọmọ máa gara pa gbàgbé. Ọmọ, àwọn ṣẹ́ẹ̀tà ló lálá, àwọn ẹ̀kú lálá wà bí o. Ah!
Mo sọ pé nǹkan tí àwa wá máa rí mi.
Ẹ èmi ti rí bí ọ̀rẹ́ jì yọ. Ẹ wọ́n ṣẹ̀tà ló tó ti ń ga wá bí o. Ah! Ọkọ mi. Ẹ táyé. Ọmọ ìyá mi. Ọmọ ìyá dúró síbí.
Taiwo, iṣẹ́ yẹn kọ́ lélẹ̀ ṣó ti bọ́. Fi eléyìí sílẹ̀.
Ẹ òun rè mo mú, mo lè mú, mo lè yá ẹ. Ọmọ ìyá mi lélẹ̀. Ah! Oníṣẹ́ ilé bó ṣe wà yìí. Tí máa lè sára tí mo gbé bàbá ṣòkòtò. Àwọn tí gbé tí wọ́n á wá tà ló tà lónìí ẹ̀ tó iṣẹ́ ló ṣe fún mi. Tí máa là mọ̀. Tá bá dé bẹ̀ yẹn báyìí lásán, ọmọ owó mi, wọ́n máa mọ̀ pé àwọn kan wọ́n tẹ̀lé, ó yí ẹ.
Taiwo, ṣorí eléyìí ò ń ṣe nǹkan tí o lè wọ̀, okay? So I'll put this back.
Ah.
Ṣorí Taiwo, ṣorí ibi tá à ń lọ yìí, classic place níbi tá à ń lọ yìí.
Èmi gan classy person, èmi gan, ṣé mo kéré inú ayé
Nǹkan tó máa wọ̀ kọ́ lélẹ́yìí náà. So,
Ah, ṣé dress kọ́ ni mo wọ̀ yìí?
No, t-shirt lọ́wọ́. Ṣorí eléyìí, àwọn dress obìnrin lélẹ́yìí, so o lè try àwọn eléyìí on. Okay?
Táyé, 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 ọkọ mi, stop ẹ̀. Mo ti ń rànà mi, ṣé mo bá ẹ wọ orú nǹkan báyìí rí ni? Ibo mo fẹ́ wọ̀ sí? Èmi ò ṣe synchro, àwọn synchro gown. Èmi ò ń wọ orú nǹkan bá àwọn ìgbẹ̀kún báyìí máa ń tó rẹ. Ó rí iṣẹ́ tí mo pè ní.
Nǹkan tó ń sọ yé mi, but ibi tá à ń lọ yẹn, àwọn very important persons ló wà níbẹ̀. Okay, so o ní láti dress classy, you know, look beautiful. So kò ń ṣe gbogbo àwọn t-shirt and jeans ló máa wọ̀.
Ah, Táyé, o ti ń ṣe ń jì, ta ló pààrọ̀ ẹ fún mi? Ìjọ tó máa kọ́kọ́ rí mi lọ́jọ́ kìíní àná, ó sọ ní bí mo ṣe máa ń pè é gangan ló fọ́ fún.
Bẹ́ẹ̀ni.
Ìsìn ò tún pé àwọn kan very important person.
Mi ò sọ pé kó má máa dress tó ṣe ń dress, okay? But ibi tá à ń lọ yẹn ló warrant pé kò try it on, so please go and try it on.
Nǹkan tó jẹ́ tí máa lo iṣẹ́ ilé yìí, tí bá débẹ̀, á mọ̀ pé boss tí máa kàngó bó ṣe kàngó, máa kàn débẹ̀, máa mú ilé, máa fly ẹ̀ báyìí sókè. Tá bá wọlé, a máa wú gẹ̀ pé let's go there.
Ó ṣe fi bọ́ sílẹ̀.
Okay.
Fi sílẹ̀ jọ, try it on. Ó máa like ẹ̀ gan.
Níbo? Ah! Bó ṣe ti ń ga. Ọmọ ìyá mi, oríire ilé ìsìn bó ṣe jẹ́ black, tẹ́lẹ̀ ìjọ náà jẹ́ black black yẹn. Tí máa mú fìlà yẹn, máa fi sẹ́gbẹ̀ẹ́ báyìí.
So wá wá di black black àti black shoe.
Àdèmẹ́sẹ̀ tó dáa.
Wá wọ black shoe náà sí.
Ọlọ́ọ̀sẹ̀.
Taiwo, o ò lè ṣe black black black. Wo wig ló máa wọ̀.
Àwa ṣe bẹ́ẹ̀.
Wọ́n máa pe ní makeup tó máa ṣe makeup fún ẹ. You are going to look like a lady, please.
Máa ṣe makeup. Lady ni mí, bọ̀bọ̀ lady ni mí, eléyìí ti lọ. Ṣé kí n kọ́kọ́ wọ̀ owó àbí jẹ́ iṣẹ́?
Jẹ́ ká lọ, wá lọ try out.
Ọkọ mi, stop ẹ̀.
Wá lọ try out.
Wá káwọn ọmọ ìyá mi bá lọ ká mi mọ́lẹ̀, wọ́n máa bù mí sómi.
Má worry, má worry.
Ee pé Táyé, ta ló sọ ẹ́ di báyìí?
Okay.
Ṣé bí la máa ti check? Ọmọ ṣé Ah, ọkọ mi, stop ẹ̀, ṣé kí n lọ wọ̀ owó òkè, mò ń bọ̀.
Taiwo now.
Ilé náà lọ.
Babe. Easy, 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 easy. Rọra, rọra. Bring your hands. Easy, easy, easy. Ṣé kò dúró Oh, Sis Moyo.
Mr. Taiwo.
You know, Oh, thank you very much.
You look so good. Smart.
Ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni?
Yeah, mo ẹ̀ṣẹ̀ ń bọ̀.
Oh, wow. Thank you for honoring our invitation. Ẹ ṣé gan tẹ́ wá.
Ṣé tí mo ṣe rí kọ́ yín báyìí tẹ́ invite mi sí party, mo ní no, mo ní láti débẹ̀. Because ọlá ló yẹ kí n padà. Mo change ticket mi ni.
Wow,
You look so nice. You look so nice. You look so firm and nice.
This is my wife, Taiwo. Taiwo, Sister Moyo.
Oh my God. Ah! Ìyàwó yín fine gan.
Ẹ ṣé gan.
Aunty, congratulations.
Ẹ ṣé.
God bless you home. Ṣé rí ọkọ yín is a very handsome man. Ẹ jẹ́ mú wọn dáadáa o. Ẹ mú wọn dáadáa o. Àwọn ọmọ tó wà ń ta yẹn wọn smile o. Ṣé ẹ gbọ́ lóhùn onídàálẹ̀ yín rú? Ẹ ṣáà mú wọn dáadáa torí nice person ni wọ́n. Wọ́n ti nice. Ọlọ́run, wọn nice, wọ́n nice.
Ẹ ṣé gan. Ẹ ṣé. Ẹ jẹ́ ká máa lọ sókè.
Oh, okay. After you, after you.
All right, then take care.
All right.
Ọ̀kan náà àwọn customers.
Yeah.
So, wọ́n dẹ̀ máa bá ara jà.
Ah, customer dáadáa.
Do you like this car?
Very well, I like it.
Oh, it's the latest model. Oh, sure, why not? I'll have you come to the office.
That will be my mortgage.
Okay, that's fine. Yeah, then it's fine. Enjoy yourself. Ọ̀rọ̀ jọ̀wọ́ wá bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́, anything tí wọ́n bá fẹ́, sọ fún àwọn tó ṣe fún ọ.
That's sure.
Sure, okay.
Wọ́n sọ fún ọmọ ẹ̀, eléyìí ti tán. Kọ́ máa fún mi kéékèèké mọ́, mi ò fẹ́ kéékèèké o. Ńlá ńlá ọ̀dẹ́kù tó tutù. Listen.
All right, please go back to your seat. Said you should go back. Padà wá sọ́yìn.
Wọ́n dẹ́.
Táwọn kí ló ń ṣe náà?
Ah!
Kí ni gbogbo eléyìí tó ń ṣe? Mo kọ aláwọ̀ ẹ̀kọ́ mọ ẹyọ kan. Gbà ló mú kejì náà.
Jọlá Jẹ́jẹ́ mi mo wà jẹ́jẹ́, Táíwò má bẹ̀rẹ̀.
Kí ló ṣe àwọn tó ṣe ń jẹun?
Jẹ́jẹ́ mi wò ó ní kí kájọ jáde pé o fẹ́ gbé mi jẹ jẹun. Ṣé mi láìpẹ́ wò wèrè?
Ká tó kúrò níbí, mo kọ́ ẹ̀ tó ṣe máa lo cutleries. And you're using your hands to eat.
Gbà má délé ló ń di sí fún ẹ gbélé. Nǹkan tí máa mú rè wò mú. Stop ẹ̀.
Kí ló ṣe é náà? Okay, tiẹ̀ lo glass. Tó ṣe ń gbé kò sẹ́yìn, can you stop this?
Lọ lọ, wàhálà àwọn tó ń jẹ oúnjẹ yẹn wọ́n ya wèrè gan ni o. Wèrè ló sóúnjẹ wèrè. Eléyìí wọ́n ń fún mi pa ni mi tí ẹ mọ́ kó kí ẹ.
Kí ló ṣe?
Mo eléyìí, mo sọ fún ẹ pé mi mú gbogbo wèrè tó gbé yìí. Jẹ́ mo ilé ewu wèrè. Stop ewu wèrè gan. Ah, stop ẹ. Ẹ pẹ̀lẹ́. Ká máa lọ. Dàpọ̀ tó ṣe ọmọ oúnjẹ ṣe Ọlọ́run. Jábí wèrè wèrè ló sóúnjẹ wèrè. Ẹ pẹ̀lẹ́ o.
Oh, Mr. Taiwo.
Sister Moyo, ṣé tí ń lọ ni?
Yeah, Mo receive call kan, so mo láti attend sí.
Abẹ́ ìbínú sí wa ni.
Ah, no, not at all.
Wọ́n ṣáà ṣe yín dáadáa ṣá.
Of course, of course.
Kò sí problem. So next time tó bá ti invite yín kẹ́ wá o.
Oh, I'ma try.
Alright, then take care.
All right.
Ìyá yín. Ọlọ́run burúkú ni ìṣá.
Ní sùúrù, Táíwò, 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 kí ló ṣẹlẹ̀?
Kí ní sùúrù yẹ́ ẹ̀ máa ní sùúrù bó ṣe wà yẹn. Wá! Arábìnrin!
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ń sọ̀bù bíbá? Kí ló ń ṣẹlẹ̀? Gbé mi débẹ̀ sí sí sí, kò yé mi mọ́, gbé mi débẹ̀.
Táíwò, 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 kò ṣe nǹkan tó
Kí ni mo rò? Kí ni mo rò? Gbé mi débẹ̀.
Mo kàn try láti sọ pé ó dàbọ̀ fún mi. So kò sí nǹkan kan at all, nothing.
Àǹtí, ogun ti pa yín lálẹ́ ìṣe. Èmi náà kò ní dá fún ẹ, kò ní dá fún màdà. Táyé ṣé ò gbé débẹ̀ ni, ṣé ò jẹ́ kó mọ bó ṣe ń lọ ni? Ò gbé débẹ̀ kó ti ṣìrìn lálẹ́ yìí. Wẹ́ẹ̀ night one, gbogbo olóyìn burúkú tó ń ṣe lẹ́ẹ̀kan ló ní ẹ àǹtí ẹ má dàgbọ́ gbọ́kọ yín o, ọkọ yín bó ṣe wà ó fine gan, ó sexy, ókè ó wù ẹ́ lójú.
Mo kàn admire wọn ni.
Kò ní dá fún àdìmáyọ̀ ò ní ṣoríire.
Business la ṣe.
Wá ṣe torí gbogbo wèrè tí mo kó sí òun ló fọ́ọ̀sì mi. Ọlọ́mọ bà lọ́nú ẹ̀ jẹ́ ṣá.
Táíwò,
Àṣìlẹ̀.
Táíwò, Táíwò.
Níbo la ti rí màdàm? Bàbá máa jẹ́ àyẹ̀wò. Mi ò láìkẹ́ tó wáyé. Mi lè wáyé. Ó bàbá sẹ́yìn lọ́dà kó sì kúrò kẹ́ kó sì lọ́jà rẹ̀. Ẹ́ orí burúkú. Ó ti sọ yìí.
Táíwò, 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 ṣe sùúrù náà, wọ́n tó ṣe báyìí náà. Wọ́n tó ṣe báyìí fún mi náà, kí ni gbogbo eléyìí náà?
Àtayétayé mi ò láìkẹ́ ṣó fẹ́ máa fọ́ fún mi ni. Ṣé torí mo ti compose pé mo ti ṣe normal, mo ṣe bí housewife tẹ̀lé ẹ, oní ẹ̀ ó yà wọ gown, mo wọ gown, oní ìwọ wig, ó yà mo wọ wig, ó pè wèrè kan kó wá kun ojú, ó yà mo tún gbà, ó tún kun ojú fún mi.
Madam, ẹ máa calm down o.
Àlàyé àfa ẹ máa calm down láyé yín bẹ́ẹ̀ ṣe wà, ògùn dẹ̀ máa pa yín ni. Ẹ wá mi ò fọ́ fún iṣẹ́ mọ̀ ìmọ̀ ya yín ni. Ọ̀jẹ̀ kẹ́ máa mọ̀ pé tí gẹ̀lẹ́ ń sá fún ni. Ṣé torí mo wọ gown? Nọ́mà dè mi ò nọ́mà náà. Ṣé àmọ̀ ni kò gbé yín débẹ̀ ni? Àlàyé o ti rí kan tó kọ̀ orí gbogbo ojú mi jẹ́ báyìí. Jẹ́jẹ́ mi mo wò ní kí wọ́n á jẹun wèrè kan, ṣé bí ń pa mí lé ni? Ó ní wàá jẹ dinner, ṣé mo jẹ dinner yìí láyé mi ni? Ìwọ náà mọ àwọn ọmọ mi, agbo pàṣọ, tí bá ti gbé agbo pàṣọ máa ṣeré fún ọ. Wá mi ò ṣeré. Bá mi sọ fún wèrè kókó ṣì kúrò bí.
Madam, ẹ ní sùúrù náà.
Ẹ mú so, ẹ bá mi mú yàwó wọn so.
Ẹ bá mi mú yàwó wọn so. Ó ṣe yóò dáa yìí. Ó tó ṣe yóò dáa. Kí ló tó ń ṣe báyìí náà? Ṣé crime ni pé mo mú ẹ wá síbí báyìí ni?
Bàbá crime ni ó kàn ń ṣòwò ẹlẹ́, ohun ò lè jẹ mí lálẹ́, ó yá mo fọ́ fóun ẹ̀, ó yá. Ṣé ká ṣe bẹ́ẹ̀?
Madam,
Madam. Bẹ́ẹ̀ ṣe wà yìí, bọ̀dá Aláàjì yẹn máa ṣorí burúkú ni bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ ní ṣorí rẹ̀.
Ó ní wẹ̀rẹ̀ tó mi, mo kàn yọ dá ẹni.
Ẹ má worry, ẹ má worry, ẹ wọnú mọ́tò. Madam, ẹ no, ẹ padà, ẹ má worry. Ẹ wọnú mọ́tò yín.
Ó ní wẹ̀rẹ̀ jẹ́ lọ. Wọ́n bí kì í ṣe bọ̀ sí. Mi ò kì í ṣe bọ̀ sí o.
Madam, madam, Madam.
Ẹ fi lọ́jọ́ kìkì wọ́n bá mi jà. Ẹ kó wọ́n bá mi jà. Idiot. Wọ́n bá mi jà. Wọ́n bá mi jà.
Ilé di ilé èkúté, àìsí ilé olóńgbò, ilé di ilé èkúté.
Bàbá alákọ̀wé mi ò gbọ́ Ṣé o
Yíyá tẹkùn yá kì í ṣe tó jọ. Àìsílé olóńgbò ló jẹ́ kí ilé di ilé
Ṣé dọ̀gbọ́n gidà?
Madam, ẹ máa calm down o.
Orí
ẹ̀mí ó ga o.
Ìfẹ́ ni.
Oníwèrè ooo táyé.
Ẹ bàbá náà ẹ fọkàn balẹ̀ o, àbẹ́yìn náà máa ṣàṣẹ. Irọ́ o, ẹ fífi o, ìjọ mímọ́ níjọ tiwa o, àyíbá o, ṣe bó ṣe wù. Ẹ fídà ó dé. Àlùbáríkà. Ebèrè súdà tí ẹ màmá mọ̀ mi olómi o, ọmọ onílẹ̀ tí ò gara.
Ọ̀gẹ̀dẹ̀ na banana.
Ilẹ̀ ló ta.
Ọlọ́sẹ̀.
Ó jalè.
Ọlọ́ilẹ̀ mo ta abúlé ṣó làwà ó jalè.
Ìyá mi
Ọlọ́sẹ̀ ó ti lọ.
Ìyá mi ló ṣàmọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Tígà. Adáyé tígà lẹ́wọ̀ yẹn o.
Ọlọ́sẹ̀ kò pé méjì o.
Àwọn onílẹ̀ tí ò gara 60 by 120 báwo lè ṣe fẹ́ sí?
Kò láriwo lọ.
Ṣé láti ìlà tó fi dé ìjókòó tó bá ti sọ̀kò?
Tó ti lọ sẹ́ẹ̀.
Finally.
Ẹ wá, ẹ wá, ẹ wá bàbá, ṣọ́ọ̀ṣì ṣàlàyé gbogbo ẹ̀ fún yín.
Mama, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, èló ni àwọn ilẹ̀ yín?
Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Àti bá yín sọ yẹn tẹ́lẹ̀ náà. 15 meter per plot.
Ẹ máa ṣe passing sí wrong person náà, ṣé má gbọ́ ayálẹ̀ yìí ni? Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn, calm down.
Ẹ wá bàbá, iṣẹ́ ojú tèmi dáadáa, ṣé wọ́n tó mú yín wá ṣá? Nọ́mbà wọn mo nílẹ̀ ibi ìbáyìí ni o.
Bí a kò mọ̀.
Bí a kò ẹ sọ pé tí àǹtí rẹ̀ ń gbé bọ̀ ni.
O ti gbọ́.
Ṣé kí n já yín bàbá, ó ń talẹ̀ olómi o. Èlò ló pè fún yín tẹgbọ́n sí i?
Mama, 50 million ló ń pè fún mi, but mi ì wá ilẹ̀ olómi o.
Client àṣẹ wáìnì ni ọ̀rọ̀ sọ́bi tó ń mú yín bọ̀ ni. Nọ́mbà wánú nílẹ̀ lèmi. Nǹkan tí bàbá bàbá ta wá ṣe ni wọ́n tún fi láwa lọ́wọ́ àwa tún ṣe lọ. Ẹ wá ṣébi tó mú yín lọ, ẹ̀yin ò gbádùn lẹ̀ yẹn.
Ilẹ̀ tí dọ́kúmẹ̀ntì ẹ̀ pé ni, ó tún ní sí ọ̀fọ̀.
Ọlọ́sẹ̀.
Ọ̀rẹ́ síjà lórí ẹ̀ rárá.
Ẹ Mr. Talabi, abẹ́yìn kọ́ ni Mr. Talabi? Ok, ṣe rí gbogbo nǹkan tá à ń sọ yìí, ó dùn ó. Ṣé mo because ilẹ̀ yìí ẹ ti rà already. Tẹ́ bá ti wá rà tán, ẹ máa fọ́ wa lówó o. Ẹ máa sanwó tiwa o. Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Kó má wàá lọ jẹ́ pé àwa tá a bá yín rà á, àwa tá a tún ṣe, àwa náà la máa padà bàjẹ́ o.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ gbé yín débẹ̀, má jẹ́ já yín sójú gbóná má nà mọ́. Ẹ ṣáà mọ̀ pé àpọ́nlé lẹja odò, kò sẹ́ja tó ń gbénu gbó. Wọ́n specialize ẹja odò ni o, torí pala normal normal. Inú mi lòun náà gbé. Ó ti yé yín, original is original. Kan tí ń sọ fún yín nìyẹn tí ń fi lọ fà. Ó ti yé yín, ẹ má mẹ́kàn 100.
Apáàtì wèrè.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo wà interested, but ẹ jẹ́ kí n rí ilẹ̀ yẹn ná. Tí bá ti rí, màá fún yín lówó. Kékeré nìyẹn, ẹ má worry.
Ẹ ṣáà ti láwọn tó ní ilé, ẹ jẹ́ ká máa lọ. Tó bá ti di Monday, a máa yanjú àbí báwọn ọ̀gá mi.
All station and settlement.
Wọ́n ní kẹ́ gbé bọ́dì bàbá.
Ẹ gbé bọ́dì yìí.
Sílẹ̀ ìyá àwọn ọmọ kọ̀ọ̀kan ṣinṣin, ìyá àwọn ọmọ kunkun ṣinṣin.
Ẹ ti lọ sẹ́.
Ẹ ní sùúrù, ṣé kọ́sítọ́mà yín fẹ́ ká gbẹ́ ní wá fáwọn?
Bàbá ẹ gbé.
Ọlọ́mọ láàrin òkè ló ń ṣe. Ọba bíi spark ṣe wọ́n lè ṣe. Sugar number one. Ó lálẹ́ wòówù pillar problem creator number one.
Àwọn rúbà òní.
Sugar our 100.
Àwọn boys tó kù nǹkan.
Bàbá, àwọn boys ti jagun lọ. Ọlọ́run wọn ti bòrò kó lọ fà ajé.
Kódà bó ṣe ń lọ yìí, kó tó dé base, bá mi yà sọ fún Àdàbà pé mo ti dé.
Àdàbà ti jọ. Ọlọ́run, àdàbà ti jábọ́. Bàbá, màtá yẹn lọ fà. People die, màtá sọ Ọlọ́run.
Àdàbà ti lọ.
Ajé.
Kódà fọ́gò ọ̀gẹ̀dẹ̀ àti jàmínú kan.
Ọ̀dàlẹ̀ làwọn yẹn sẹ̀. Ajé bí àdàbà ṣe jọ̀ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn yẹn tẹ̀lé tígẹ̀ lọ ni. Tígẹ̀ kúdẹ̀rin kan náà. Ajé.
Tígẹ̀ kúdẹ̀rin.
Ajé. Ah, baba, na you get am anything. Anything for your lawn, spark one bẹ́ẹ̀. Sugar, ah, bẹ́ẹ̀ yẹ sí ládùúgbò everywhere ọdún o. Don come.
Ṣúgà! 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 Ṣúgà!
Anaye! Anaye!
Ṣúgà!
Àwọn ìyá yìí! Ẹ̀ẹ́dẹ̀ dáwọ́ yìí! Ẹ̀ẹ́dẹ̀ dáwọ́ yìí sẹ́! Anaye! Anaye!
Ẹgbẹ́ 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 ẹgbẹ́
Ẹ̀ẹ́dẹ̀ dáwọ́ yìí! Àpá mẹ́rin ìlú yìí sá!
Ọlọ́pàá, ẹ fi mí lẹ̀ náà. A ní mi ò mọ̀ kankan nípa ikú Spencer.
Gbẹ́nu sọ̀rọ̀ jàre.
Gbẹ̀nu sọ̀n báwo? Ṣé mi mo pa ni?
Mo ní kò gbẹ́nu sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ náà?
Àlàyé mi, mo wà ní àbẹ̀tẹ̀, mo kàn relax, wọ́n lè wọlé pé kí n máa ìṣòro station, pé mi ni mo pa Spencer. Mo lè sọ pé mi ò mọ̀ kankan nípa ikú Spencer.
Officer.
Ẹ bá fẹ́ mọ anything, ẹ máa bọ̀ lálágùntàn police station.
Station báwo? Ọ̀rọ̀ ẹrù bẹ́ẹ̀ yẹn lè wọ ibà wa mú yàn lọ o. Yóò bá jọ lálàyé o.
Ẹ wá, ẹ wá, ẹ̀yin agbófinró, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ara ń fàpọ̀lé o. Ẹ jọ̀ọ́, tẹ́lẹ̀sì bá tẹ̀fẹ́ sọ́ọ̀bù nu bíbà yóò yẹ kára ayé wa máa mọ̀ ọ́ pa. Ẹ wá, ẹ máa ṣe kùn ẹ́ kùn ẹ́ o.
Ṣúgà, ọ̀rọ̀ ìjọba lè just follow them. But trust me, tó bá ṣe lóyún báyìí sí máa pè lọ́ọ̀yà mi, we join at the station.
Torí tiẹ̀ ni o, bí bàbá lọ sẹ́ni ibẹ̀, torí tiẹ̀ ni o. Ó yá, ajá máa lọ. Ṣé bá mọ ọyàn ló sùn police station? Ẹja máa lọ. Ẹ má rush mi o.
Move, baba.
Àlàyé má tì mí.
Àlàyé, move jọ.
Ẹja máa lọ.
Wọ́n ti ń rí àbẹ̀tẹ̀ yìí fi gan.
Ọlọ́run.
Wọ́n ti ń rí mi fi gan lábẹ̀tẹ̀ yìí.
Ọkọ̀ sẹ̀ máa mú ṣúgà kó láàrin wa bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn.
Àìsí nlé olóńgbò, ilé di ilé èkúté. Àìsí nlé olóńgbò, ilé di ilé òkúté. Yíyọ tẹkùn yọ kì í ṣe tójó. Àìsí nlé olóńgbò ló jẹ́ kí ilé di ilé èkúté. Ṣùgbọ́n káwá múrù wẹ́kùn káfí lọ́jà lọ́wọ́ ìwọ ni kò ṣe.
Ó ga ọ. Ẹyẹ lẹ́yìn bá onílé jẹ. Ó bá onílé mu, ó wá di ọjọ́ kú tán, ẹ wá yẹrí. Ṣé báyé ṣe rí nìyẹn? Káàtì ẹ̀ wá sọ pé orí Táíwò ò pé. Ṣé wọ́n ń kó ọpọlọ tí yín lọ ni? Ṣọpọlọ yín yóò rò ni. Ẹ wá ń bá ọ̀tá ọ̀gá yín àdàbà ìbá ṣiṣẹ́ nítorí àtijẹ àti mu. Ṣé tájì ẹ bá kú, wọ́n máa ń kọ́ ẹ̀yìn ẹ̀dànù ni? Ìgbàgbé ló ṣe yín o. Àlejò lẹ jẹ́ nílùú yìí. Àdàbà ló kó yín mọ́ra tẹ́ fi lẹ́nu. Ó fún yín lóúnjẹ tó san yín dèyìn. Ó wá kú tán. Ẹ wá gbẹ̀yìn lọ bá Táíwò ṣiṣẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ànáyé, ó ṣẹjọ́ àwa náà. Àwọn ọmọ ẹ bá fínra gan ni. To the extent pé àti jẹ àti mu, ó wá dì ìnira. Òun làárọ̀ gan ṣe wò ó pé if you can't beat them, you join them.
Aláì, ìwà ká sọ loyalty wa nù, ikú ló mẹjà kákò. Àtìgbà tádàbà ti kú, kò ságbára mọ́. Ìyẹn gan ló yẹ káwa gan mẹ́lẹ̀ ń bẹ̀.
Àgbà, ajá tó bá lẹ́ni lẹ́yìn ló máa ń pọ̀ bọ̀ o. Kò sí igi lẹ́yìn ọgbà mọ́. Òun lọmọ onílé tiwa náà ṣe.
Gbẹ́nu sọ̀hún! Wọ́n ní ká gbẹ́nu burúkú sọ̀hún.
Ó mà ṣe o, ṣọkùnrin ni ẹ ṣá, ṣé ọkùnrin ní ká pẹ̀ yín mẹ́tẹ̀ẹ̀ta ìṣá? Nítorí àtijẹ àti mu ẹ̀ ń bá ọ̀tá yín ṣiṣẹ́. Ẹ mọ̀ pé sàárè yín lẹ̀ ń gbẹ́ yẹn. Ikú ń bọ́ ọmọ rẹ̀, ọmọ òfúra.
Ọ̀wé náà wé o, kò sí nǹkan tá a lè ṣe ni.
Gbẹ́nu sọ, ẹgbẹ́ sọ. Coward ní gbogbo yín. Coward burúkú ní gbogbo yín. Nǹkan tẹ́ lè ṣe wà. Ṣé bẹ́ẹ̀ ti wọlé sí lára? Ẹ ti mọ ìwọlé ìjáde. Ó yẹ kẹ́ ẹ mú sọ́wọ́ báyìí, kẹ́jẹ́ ẹ̀gbẹ́ mọ́ yín lọ́wọ́, kẹ́ ẹ pàdánù. Bẹ́ẹ̀ ni, èèyàn tó mú olóore yín, tó mú aláàánú yín, tó pa á, ikú ló tọ́ sóhun náà.
Mélòó wojú ẹ o, máa ṣàtúnṣe, a máa ṣàtúnṣe.
Àfà ibo làwọn ilé ìwé owó wèrè gan. Ìyá wọn wà láwọn àbí ń sin àárín wọn yóò wèrè báyìí.
Ìyá ẹ. Kó sáwà aláwa láàánú.
Jalingo ọ̀gẹ̀dẹ̀.
Ó surprise yẹ.
Ogo. Ẹ wá ṣe ẹ̀wọ̀n àìní lè wọ́n gbégbó rèé tẹ́ kó síwájú ẹ kó.
Wo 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 gbọ́ tiwa, a fẹ́ pa ẹ́ ni.
Láwa láàánú.
Èmi.
Wàláì.
Kí ni? Ilé ìbáwọ̀ ẹ̀ ṣe rí ibi tàkèrè ó ti já wèrè ìta.
Nice one. Àwọn náà múra ẹ wá ni.
Ṣé ẹ mọ̀ tẹ wá bá ní ẹ mọ̀ ẹ tí màá gbọ́ ni?
Sígẹ̀.
Ṣé ẹ mọ̀ pé Táyé ló ń bọ̀ ni?
Ìyá ẹ̀. Ó ní sórí ìlú. Ṣé mo kọ́ àgọ́ mi ni ẹ wá ni? Àti sẹ́ẹ̀tì ẹ̀ka tó wà.
Kò ní dáa fún Táyé.
Jesus Christ, Jesus Christ.
Kí ló dé tó bẹ̀rẹ̀ sí fi ejò ṣe best friend?
Ìtàkùn tó ní kéèyàn ọmọ wọ́dọ̀ tòun tẹ̀rín ní ọ̀lọ́.
Ó wá rúru lóòrèrè o. Ó fa rúru léjìgbò.
Máa jẹ́ kó mọ̀ pé tí ajá bá pẹ́ láyé, ẹran ògùn ni. Kí ọmọ mi àti ejò kọjọ máa ṣe wọlé wọ̀de.
Ọ̀kọ̀ọ̀kan lọ́mọ ejò rì ejò.
Ọmọ olúfa alápànira wí ọmọ agolo ọ̀ka ṣẹbọ àgbà òjò láfi gígùn ṣayọ àrísàní tí náà kò tagiri ń tẹjọ ọmọ olúfa nìkan ló lè rẹjò má ṣojo ayé níkà ó tán kánírù mọ́lẹ̀ ọ̀kan gé wọn jẹ ṣàkàṣàkà ayé òní fọmọ dààmú wa ìṣàmì ẹ̀. Sinimá titun Ọmọ Olúfa, sinimá ńlá tó lágbára ni. Written and produced by Ade Ajiboye Biga Bass, directed by Tunde Ọlá Yusuf, starring Kiki Bakare, Victoria Kọ́láwọlé, Akim Alimi Ajala Jalingo, Fúnkẹ́ Ẹtì, Tunde Ọlá Yusuf, Victoria Adébóyè, Kọ́láwọlé Adékúnlé, Chali ọmọ àrà, Adẹ́rìnọlá Odùbẹ́là, Biga Bass, Ọpẹ́ Òkùnọlá, Bàmí Adéníyì, Ìdòwú Adénẹ́kàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Olúfa tó kó ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí o. Àmọ̀ pé onírẹsì àti Yàmúfò olómi, sinimá titun Ọmọ Olúfa, àwòtúnwò ni ẹgbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà dídùn ló ń dún.
Hero ọ̀wàwà.
Tí Ọlọ́run bá di nǹkan mú tí ọ̀fẹ́ fílẹ̀ fẹ́ ní kankan, àwa ò sọ fún un pé sọ ọ́ lẹ̀, yóò sì sọ ọ́ lẹ̀. Tí a rí ọ̀pọ̀ ju tá a rí lọ.
Sista Farida, ajẹ̀rí lánàá.
Bàbá ẹ ṣe báyìí.
Màmá gàdà náà utu yarọba náà. Wàá sírí àlàyé àbábílẹ̀ tairan.
Ọlọ́run ṣàforíjì fún mi.
Mo ń wò pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní ilé Aláàjì kì í sojú lásán o.
Ìmọ̀ pé yín náà sọ bẹ́ẹ̀.
Sinimá titun Àṣẹ Ọ̀rọ̀. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó yí wọn lóhùn padà. Àṣẹ ọ̀rọ̀ ní bómi bá balẹ̀, omi anẹ́pa, òjò balẹ̀ tá ṣaraṣara. Aláṣẹ apàṣẹ ọ̀rọ̀ sínú ayé ọmọ èèyàn bó ṣe fẹ́. Tó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ ló máa rí. Kó lórí ó dorí ẹ̀mú ni kó má fara ká sá. Wọ́n lóhun táwọn bá fẹ́ lọ lọ́hùn ṣe kò lè yẹ kó látàtì. Ẹni wọ́n bá ní òní dọ̀la kó máa palẹ̀ ilé ẹ̀ mọ́ ni o. Àṣẹ ọ̀rọ̀ tó dájú ni wọ́n lò. Sinimá titun Àṣẹ Ọ̀rọ̀. A movie written and produced by Ọlátúnjí Balógun. Directed by Muideen Ẹ̀sáyìndé. Story by Victoria Adébóyè. Starring Saliu Bọ́lágadé Ògbólúkẹ́. Bọ́sẹ̀ Akínọlá. Akímọ̀gàrà. Victoria Kọ́láwọlé. Ṣàlẹ́wá Yusuf Basira Abẹ́rẹ́. Yínká Solomon. Asisi Jàdùadé. Victoria Adébóyè. Ọpẹ́ Òkùnọlá. Ọláníyàn Tósìn. Ọlámilẹ́kan Àyìnlá 220. Mọ́dúpẹ́ Ọmọ Sàláwù. MJ. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ìta pé àkọlé ẹ̀ ní Àṣẹ Ọ̀rọ̀. Kọjá àfẹnuròyìn, iṣẹ́ bàbá iṣẹ́ ni, ẹgbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò. Adé orí ọ̀kí òjọ tẹyẹkẹyẹ. Gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá. Dídún ló ń dún.
Allahu Akbar. Sule jalali wal ikram. Gbígbọ̀ngbọ̀n rẹ Ọlọ́run o, kíkàyà rẹ lọ́pọ̀lọpọ̀ níwọ̀ Ọlọ́run ọba tó káyà.
Ìjà o, ìjà. Ìjà o, ìjà. Ìjà ò dọ́là o, orúkọ mi sọ̀rọ̀. Ìjà o, ìjà, ìjà o, ìjà èdọ́là, orúkọ ní sọmọ. Báwo bá parí ọ̀rọ̀ àná, báwo la ó tún ṣe jà mí sí? Àrẹ̀májà kan ò sí o, ṣùgbọ́n ajá máa parí ni ó dá. Ìjà o, ìjà, ìjà o, kí ni náà ní màrú náà